In Igbo land, if somebody's husband died, no matter how big that person is, number one, the family of the man, Ashana will not have the audacity. It is compulsory. They will scrape her hair. She will be locked in the room with the corpse for 7 days. They will be giving her different kind of water just to know maybe she has a hand in what happened to Mohbad. Jude, you are sitting there saying they are bullying her. She's come. If she was married to an Igbo man, will you be sitting here asking this silly question, Jude? Olórí bí orí àgbọn tí ò lómi. I'm asking you these questions just because of money that you will spend that we finish with feeding money. Owó tí ò ní bá yín kalẹ̀. Eh? If Mohbad was an Igbo guy, don't you think we would have gotten justice? Eh? Now let's continue.
By your father-in-law.
Father-in-law.
At the same time.
Yeah.
And your father-in-law seems to be supporting the people who you say oppressed your husband.
Yes.
How are you taking care of yourself in all of this? How?
Like you mean financially?
Yes, financially, emotionally. What is your support system? How are you taking care of yourself?
It's just God's grace. And also my family, the family has been my pillar. They've been there for me, my mom, my dad, my auntie, and my elder brother. Like, I'm so grateful for the gift of them, because they've made, like, they've shown me love. Like, they've shown me all the love I did.
Can you hear that? This guy, she said, Jude asked a question. He said, how is she coping financially? She said she wants to thank some people in her life that they've showed that love. Her family has showed that love. They will show you love because you killed Mohbad. All Mohbad's money was given to you. You stole Mohbad's money to hide in your auntie's account, to in your mother's account. Now you are saying they showed you love. Now I want to ask a question. I want to let her finish with this answer. Yeah? Then I want to ask a question.
Deserves. And my husband's friend also.
Is that
They've been there for us financially. My husband's True friends.
friends.
Yeah, like friends.
Right.
I don't know if I should mention them.
Yeah, you know some of them. Yeah.
Yeah, like Bella.
So Bella has been there.
Aya.
Yeah, okay.
Sheyi Vibes.
Right.
TIA.
Right.
Wadud and I think yes, like yes, those five people has really been there for us financially.
Right. So like it's not just in public, in private.
Most time, it is mostly in private. Like, they love Liam so much. Like, financially, like shelter. Like even without me asking, they would just send money into my account to get Liam stores. Sometimes Bella would ask me to dress him up. Bella and his wife, they would ask him to dress Liam up because he also have a baby boy. Like Liam is like 3 months older than him. They would take us out, but get Liam stores. Like, Liam has been he has been well taken care of.
Can you hear that? I thought she said Liam was deprived of his youthful growth. Please confirm. She said what Liam supposed to enjoy as a little boy, he has been deprived of it because she's scared they are going to kidnap him. And now listen to what she's saying. She said Liam has been very well taken care of. They take them out, they look after them. So who is lying? Ẹ jọ̀ọ́ bá mi confirm, mo ń ka nǹkan tẹ́ ń kọ. She said it when they started this interview. She said they cannot go out, they cannot do anything. Liam has been deprived of growing up as a kid. But now she said, oh, she was even saying it with a smile on her face. She said Liam has been very, very taken care of. Ẹ bá mi dìyẹn mú. Now, take us out. Wọ́n pè nǹkan ní, oh, why is this girl calling H? Kí ló tó ń fi, honestly. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Care of by them. Like, I'm blessed to have them.
Now, the interview had finished. They said, who has been supporting you financially, morally? She said, can I mention names? Iyabo Ojo. I know after this chat, she will probably come to you or you will go to her just to prove a fake point, as we always know you to be. Iyabo Ojo. She didn't mention your name. Kí ló ṣẹlẹ̀? Queen Mother Olosho. She didn't mention your name. I thought you should be on the number one list. With the way you took bullet for this girl. Eh? With the way you took bullet for this girl. Baba Mohbad, wherever you are, God bless you. Baba, we particularly say, gbogbo yín. Iyabo Ojo. I know with this chat, you will quickly do something to prove a stupid point. The way you have been proving with Paul. Forever is the deal. I know you will prove a point. I know you.
Ní dárúkọ ẹ̀ màá ní kó pa mí. Abẹ́ ẹ̀gbọ́n ni. Jude said, "How have you been coping financially and emotionally?" She said, and I quote, so definitely, she purposely wants to rubbish all these people. She didn't even acknowledge her supporters on social media. Ah, ọmọ yìí. Gbogbo wọn nǹkan tó deserve ló gbà o. But having said that, ẹni tó jẹ́ Ashana, you are evil. Ẹni tó ṣiṣẹ́ ọjọ́ kan fún ẹ tó fi support ẹ, you should appreciate them. Look at these people. Are bloggers on social media. You don't have to mention him. But she purposely said it. She doesn't want to put everybody. Kò fẹ́ kó gbogbo wọn pọ̀. She doesn't want all of them to feel she acknowledged them. Jude said, and I quote, Jude said, "How have you been?" One minute. Jude said, "How have you been coping?" She said, "Can I mention names?" When you know that people are many on you supporting you, you shouldn't have asked that question of, "Can I mention names?" Am I communicating? She intentionally asked that question. "Can I mention names?" Uh-uh. Ẹ jẹ́ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀. Tá bá ń jà ká mú jà kúrò. Tí ìbá tiẹ̀ rí pé èèyàn kankan ṣe nǹkan. Àwọn supporters, our supporters on TikTok, they did a wonderful job. Bó tiẹ̀ jẹ́ pé irọ́ ló fi wọ́n tú wọ́tà bí èlùbọ́ ni. She couldn't even appreciate them. Uh-uh. Appreciation goes a long way. Even if you have paid them. Tàbí ẹ̀pọ́n náà gbogbo wọn ló ní ló wà lórí payroll ẹ. Even if you are paying them. Ah, I want to thank all my bloggers, all the bloggers supporting me. I don't know them. I don't know them, but they've been there for me. I want to thank Iyabo Ojo. I want to thank Lagbaja. Let's now leave everything. They contributed millions of naira for this girl when Mohbad died. Iyabo took it in her foundation. Where is the money? She did not even appreciate Nigerians that donated for this girl. Ah! Ẹ̀yin èèyàn, ẹ gbà mí. Àbí, am I the one seeing it in a different way? Please, explain to me, please. Eh? Iyabo is always coming out. Iyabo made us to understand that she's not doing any DNA. Baba have to pay for three DNA. I can't attack her. She's like my child. Iyabo. Ọmọ you, ọmọ you should rubbish here. She purposely wants to rubbish them. Probably, let me tell you why she did this. Probably her supporters have been advising her. They have been advising her to do some things, and she doesn't want to do what they advise her. That is why she purposely, God bless you. She should have said, sometimes, I don't mention names. I don't mention people's names. Do you know why? Táwọn kan máa update, táwọn máa dárúkọ. Do you know why I don't mention names? Because mo fẹ́ ṣe èèyàn. You will see me whenever people comment. Though I have a lot of followers. I don't have little followers. But when you see people comment on my pictures, on my chats, I appreciate you all generally. Because if I should start replying people under their posts, I will not remember everybody. Mo dẹ̀ máa ṣe àwọn kan. Ẹlòmíì máa take it personal. Ẹlòmíì ò ní count ẹ̀. To avoid stepping on people's toes, she should have said, "I want to appreciate everyone that has been supporting me on social media. People that came out for my husband's rally, people that donated for me, even though I was told she has not received that money." They said Iyabo Ojo had not given her that money. Is it that money Iyabo Ojo went to make a new film? Because before Mohbad died, she has not been making any film. She's just cross-fucking around Lagos. Àbí torí ẹ̀ lọ́mọ yóò ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni? Because ẹ má jẹ́ ká blame Ashana jù náà. Because Ashana did not say thank you. The fact that they contributed for Ashana, Ashana said, though they have not given her the money, but at least you say thank you to Nigerians. Àbí? Anyway, that is that. So I'm going to be going now to TVC. So this is TVC interview that I want to play now. Yeah.
Thanks for staying with us. So in this segment, we'll be having an uncovering discussion with Omowunmi.
Sorry, quick one before I go into this. Please, can you confirm something for me? They said on Chude's YouTube page, one of the interviews she had with Ashana, they said he had deleted it. I can't remember the one of the interview. If Ish is here, Ish, please, can you call? Can you call in and confirm that for me? So definitely, Chude can verify that many of the things she had come to tell him was all lies. Yeah? Which part? Which part? Yeah, they said Chude had edited a 3 minutes video from the video they put out there. Yeah, I know we need to know the parts. Yeah? Oh, thank you. You know, they said Chude, he has deleted, edited the part of the DNA. You remember Ashana said, Baba Mohbad said she should not talk about the DNA after the DNA. And I called Baba. Baba confirmed she was lying. They said Chude has edited that part. He had edited that part. So Chude even needs to be sued. Chude listen to all that without verifying. And it was a podcast. It was not a live chat. According to my best caller yesterday, our daddy. Our daddy said, if It was really sure for Ashana, why didn't she make a live video? She can't make a live video in that interview because her body language will sell her out, her countenance will sell her out, and she will say a lot of things that will òyìnbó ìṣe wa òyìnbó dẹ̀ flow dáadáa lánàá, that will implicate her. Because in such interview that people are looking forward to hear from you, you made it a podcast. And in podcast, they can edit, they can add, they can deduct. Now, she lied. If she did not lie, yeah, why did Jude edited that part? She said, her lawyer said she should not talk about, they should not post the DNA or they should not talk about it. So definitely Jude had contacted her and he had confirmed it again and she lied. There was no evidence of that. Or probably her lawyer called Jude that it was a mistake. Because they knew we have the videos. And they knew Baba confirmed it was all lies. Baba was the one looking for DNA. So why will they tell Ashana not to talk about it? Make it make sense. Baba requested for DNA, not you. So why will Baba now tell you that if the DNA come out, don't talk about it? There is no sense in what she said. And the daft, the dumbfounded Jude, he sat there with his face like Yansh. He was nodding his head and putting words in her mouth without confirming, without asking questions, genuine questions, not about how Mohbad met Iya Mohbad, how Baba Mohbad was talking to Baba Mohbad. Am I communicating? Now, Ashana and all of them, no, not Ashana, Shepeteri, Iyabo Ojo, just wait for her. They will come and make a damage control. Yeah? I just Philip gloss, you see. Ẹ má bínú. So I'm going to play this now. Yeah. Olójú ìdí, bí ìdí ṣe rí lójú ẹ̀ ṣe rí. So this is the interview. Let me play it. Justice for lip gloss.
The wife of late music sensation Ilerioluwa Aloba, popularly known as Mohbad. She'll be letting us into her world. She'll be unearthing everything she knows about the highly controversial death of her husband and how she's grappling with life 18 months after. Welcome to the show, darling. Yes. Now, the views and opinions expressed in this live broadcast are those of the participants and do not necessarily reflect the editorial policy of TVC News or TVC Communications. We just have to put that out there. So welcome.
Thank you.
Welcome. My very first question is, how have you been? How are you doing? And how has it been so far?
Yeah, glory be to God, because you know it's been God's grace that kept me to this moment. So I would just say it's God. It's just God's grace.
Okay.
Yeah.
Okay.
And also the genuine people around me.
Okay.
Yeah.
They've been supportive.
Yeah, they've been supportive.
So give us.
Can you all see that she's stretching that word? Genuine people. Genuine people. Is Shepeteri not genuine? Is Eledi Olabanji not genuine? Are her supporters on TikTok, are they not genuine? Why is she emphasizing on genuineness of the people around her? Genuine people. Genuine people. I can't blame this girl because all of them are on a payroll. Payroll. Gbogbo ló wà lórí payroll. She was paying them. I think that is why she refused to mention their names. And look at how she's saying it. Genuine people. Olosho ṣe interview for Olosho. Let's continue.
An introduction into your love story. How did you meet Mohbad? How did you start the relationship?
Ẹ máa gbọ́ bíbá yìí o.
Yeah.
I think I met him when I was 13, like 12 years ago. It was a to go stuff. I don't know if you know to go. Like it's an application, like to go out.
Okay. I'm a millennial.
Yes, I met him there. And
Ọmọ 13 years old. She said she met Mohbad on a dating site. To go. 13 years old. 10 years I no see mommy. Lọ́wọ́ òkè. 10 years I no see mommy. Ọmọ 13 years old. Olóbò to go. Ìyàwó to go. Ó tún ti gbórúkọ lálẹ́. Orí ọmọ 13 years old. Ah, Mohbad, ó ṣe lè dáadáa o. Tí ò bá ń ṣe pé abiyamọ ta jẹ́ ni àti àánú bàbá ẹ̀ tó wà lójú wa, ó jẹ́ ká fiẹ́lẹ̀ ni. And I'm sure people would have told you about this girl. But ó kọ etí ikún àwọn olórí burúkú tó ń ta àdódù olórí burúkú tó máa bá ayé yín jẹ́. Wọ́n ti fàdódù, wọ́n ti fi bá tiẹ̀ jẹ́ Mohbad. Wọ́n dẹ̀ fàdódù sóbò náà. Ẹ máa ń kọ timetable òbò ní. Kò fún ẹ lóbòdó lọ́sẹ̀ kan scoffley ní. Ẹ máa ń kọ timetable òbò ní. Kí ló rí lára ọmọ igan ọmọ 13 years old, ìyàwó to go, ìyàwó to go náà to go ló máa bá lọ. Kí la wá ń sọ? Case closed. Cut. Kí la wá ń jà fún? Ẹ sọ gbogbo ilé ìfẹ́ mi láti jọ yìí. Ẹ jẹ́ kí n máa ṣe wàhálà. Yorùbá sọ pé obìnrin tá bá gbé nílé ijó, ìran ló máa wò lọ́bẹ̀yìn. Obìnrin tá bá pàdé club, club náà ló máa bá lọ́bẹ̀yìn. Tá bá yẹ pé ti sọ fún mi pé to go ló ti pàdé ní orí dating app. Ẹ orí dating app. I'm sure Baba Mohbad would have warned him. Kò gbọ́ ni. Wọ́n wá fàdódù sóbò, wọ́n á dòbò. Àná máa ń bẹ̀bẹ̀ fóbò ní sẹ́yìn. Eléyìí ò sọ̀rọ̀ pé booking ó ń fi kún.
Wọ́n ní tí Mohbad bá fẹ́ dówó báyìí, ó máa máa sunkún ni. Ṣebí kí lòun fẹ́ fún? Kí lòun fẹ́ fún? Ìtorí ẹni Mohbad ṣe doubt paternity yẹn. Paternity ọmọ yẹn, nǹkan tó ṣe kọ́kọ́ doubt ẹ̀ ní pé, ah, ọ̀gbẹ́ni jẹ́ akakíní yìí. Mi ìbẹ́ sùn lọ́jọ́ báyìí, ó tún lọ. Àtìlẹ́kì, mo ti send message sí, ó tún lọ. Wọ́n tún mú lọ sójú odò Ògbólú, wọ́n tún lọ kípọnyé, kípọnyé. Olóbò to go, ìyàwó to go. Ẹ bá ti sọ fẹ́mi. Ẹ gbogbo nǹkan tẹ́ ṣe ìmọ̀ láìkí ẹ gbogbo yín. Ẹ ìyàwó tó bá lórí dating site náà nǹkan. Ẹ má ṣì mí gbọ́ o. We have some classy dating sites. Tó yẹ pé tó bá tẹ̀ sí wọnú ibẹ̀ gan, wàá ti mọ̀ pé àwọn eléyìí, àwọn CEO of companies ni, àwọn òyìnbó gidi, àwọn dúdú gidi, tó jẹ́ pé wọ́n wá single to mingle with ni. Kò ń ṣe àwọn to go tó jẹ́ pé mọ́mí ọ̀rẹ́ mi kan ló sọ fún mi, ó lóun bá join dating site kan. Mo ní mọ́mí ṣe fowó join ni. Ó ló ṣẹ̀dá ó dàbọ̀ fẹ́ làwọn join. Okay, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní àwọn dẹ̀ fi gbogbo information síbẹ̀ o. As she put her information on the dating site, I'm talking about one of my friends that told me I experienced on this cheap fake dating site. So she said she put all her information there. She said, now they now kept talking. When they started talking, the guy now said, can he make a video call so that they can see each other before they go out? Can you see? This is the difference between a solid, classy dating site. A classy dating site, they will not tell you they want to see you. Any meeting they want to see, if they want to see your face, they will book a 5-star restaurant. They will tell you to meet them there. They will pay for everything, you know. You will see the difference. Not like to go. So now, oh, that's my friend now said, thank you. No, they didn't meet in Naira Marley's house. Mohbad knew her as an Ashana on their street. But according to Prime Boy, Prime Boy said they met her in a motel in Ikorodu where she used to sell shawarma. Prime Boy said Mohbad met her in a motel, not hotel. Àpọ́nlé hotel, motel làwọn two. Yàrá méjì, short time ló máa ṣe ń bẹ̀. Motel is different from motel. Hotel is classy a bit. Motel, somebody will give you two rooms in their compound. Short time ni, the highest time you do there is 10 minutes. Short time ni, you cannot sleep and relax. Short time ló ṣe ń bẹ̀. So according to Prime Boy, Prime Boy said Mohbad met Ashana in one of the motel in Gberigbe. Yeah, that Ashana used to sell shawarma at the doorstep of the hotel, motel. So they will eat shawarma. Wọ́n á jẹ shawarma, wọ́n á fọwọ́ kan mú. Wọ́n á jẹ shawarma, wọ́n á fọwọ́ gbọ́mú jó. Ẹ jẹ shawarma, Venus Motel. God bless you. Venus Motel ní Gbẹ̀rígbẹ̀. That was where they met. But she wants to class herself now. We met on to go. Hey, olóbò to go. Àbájọ. Ìyàwó tá a bá fẹ́ lè jó, ìran ló máa wo lọ́gbẹ̀ẹ́ yín. Mohbad wá sunkún òbò. Ó wá gbogbo 2 years tó fi date. Mohbad òdóbò yẹn, mi ò bódó pé five times. I'm telling you authoritatively. Mohbad òdó òbò burúkú yìí kò dó pé five times. Any little thing, ó máa gbé báàgì ni, ó lọ síta. Please, Sister Comfy, if you're on the phone, send me a voice note where Mohbad was calling her family. Ipò tó ti fẹ́ jáde lọ ní 1 o'clock lórúkọ yẹn. Send me that audio, send this, we can play fáwọn èèyàn kan gbọ́. Now, let me quickly go. Yeah? Now, so I'm talking about that my friend. She now said when she joined though, so the guy now said, ah, can I make a video so that we can see each other and we can continue to take it up from there? And my friend said, ah, okay, that's not problem. So the guy now put on his video. My friend said, pé bó ṣe tan fídíò báyìí, okó àtẹpọ̀n ló gbé jáde lórí fídíò. Òun ni, ẹ awúsùnmíláì, awúsùnmíláì. Ah, Ọlọ́run, wèrè pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́run, Ọlọ́run. Ó ní káwọn ṣe fídíò kó lè rí, káwọn lè ríra wọn, káwọn appreciate àwọn. Kò sọ pé jẹ́ kí n tún jáde sí, kò ń ṣe dúdú o, òyìnbó ni o, òyìnbó ló hùwà burúkú yìí o. Ó ní bó ṣe ṣe fídíò báyìí, ojú ẹ̀ lòún retí ló gbẹ́pọ̀n àtọkọ yìí síta, bó ti yẹ pé okó bàbá jẹgẹjẹgẹ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Yeah, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And you know, we became friends. I used to be a rapper. I know he sings too.
Ah! Ah! Ẹ gbà mí. Ah! Ẹ wo bó mo ṣe. Does Ashana think what she's saying is truth? Now, listen, can you hear? Ashana said, I used to be a rapper, and you know she sings too. But she I used to be a rapper, and you know he sings too. When Mohbad started singing, we all saw Mohbad's picture from when he was singing, when he was nobody, when he was with his dad. Am I communicating? You said you have been a rapper. Ashana, give us freestyle. Ṣé ibo lórí burúkú làwọn tó interview ọmọ yìí?
They're supposed to ask her, can we hear some freestyle as a rapper? You said you are a rapper. We have been seeing Mohbad's video when he started singing. Ashana, we have not seen one video of you being a rapper, of you holding a microphone. Eh? Ashana, with this your Igbo voice. With this your Igbo voice. Eh, Ashana? What? Hey, okay, I got it. Shawarma rapper. She raps shawarma. I got it. I used to know. She meant she raps because she said, I used to be a rapper. And you know he sings. You know this girl? She's living in the world of fantasy. She just wants to put herself and her son to us to accept it by fire, by force. You know, what's never happened in her life. She's just living in a lying world. How come you call yourself a rapper? Nǹkan tó jẹ́. Nǹkan tó jẹ́. Shawarma rapper. Okay, Mohbad told us his story. We saw Mohbad when he was young, when he was singing. Ashana, I challenge you to give us one picture. One picture that you were rapping. And look at this dumb skull sitting with her. They couldn't even ask her to give them freestyle. Abi, rapper ṣáà lè fún one freestyle. Àwọn wèrè. Olóṣó tó ń ṣe interview for olóṣó.
You know, we got serious, like we started as friends, and you know, the relationship was.
You were never friends. Now, let me tell you. Mohbad used to see this girl on their street. She's one of those girls on the street that, you know, when girls that, I won't call them sugar daddy. You know those married men on the street? They will take her, go to that Venus Motel. Wọ́n á ṣàjẹ́. So, Mohbad máa fojú òkè wọ́n máa pé, ah, ọmọ yìí, àwọn ẹgbẹ́ bàbá òun ló ń tẹ̀lé big girl. Let me put it like that. Yeah, she's a, God bless you. She used to be a cheerful giver on their street. Yeah? So Mohbad used to see her. Ṣé Mohbad gan, ó dàbí bí yéjì ló di ní òkò yé mi. Nǹkan àlejò gbogbo àdúgbò, nǹkan àlejò àwọn ọkọ ìyá oní pepper soup nígbẹ̀rígbẹ̀. Ẹ́ òun ni wọ́n dẹ̀ tún fi òpó fẹ́fẹ́. It's so unfortunate. Ẹ̀yin ọmọ yìí, tó bá ń bá yín sọ̀rọ̀ kẹ́ máa gbọ́. Honestly, yeah, I'm not calling that big girl. I mean, big, big girl fún Mohbad mò ń sọ. Now she said they were friends. Let me explain it to you. Let me elaborate it more for you. Mohbad knew this girl, and Mohbad was wishing he wants to date her. This girl is always condemning Mohbad, cursing her, until when Mohbad won his first prize. You remember that competition he went to? You remember the money he realized from there, he gave it to his father because he said his father was the one that was there for him. Ṣé rántí? Even the organizer of that concert, then he spoke well about Baba Mohbad. He said Baba Mohbad has always been there for his son. That even during that concert, Baba brought Mohbad there. Mohbad was so little. Yeah? Immediately this girl saw that Mohbad won that concert. She moved close to Mohbad. She gbé súnmọ́. She carried it to Mohbad. Are you connecting the dots? Now she said they used to be friends. They were never friends. They were never, never friends. Let's continue.
It was just based on friendship from the beginning because I was little and he was 15 then I was 13. So, and you know,
You were little, but ó ti ń jẹ banana àwọn ẹgbẹ́ bàbá Mohbad. You were little. Ìwọ tó jẹ́ pé alẹ́ ẹjọ́ tí Mohbad fẹ́ tẹ́ kọ́kọ́ máa ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Ìgò Coke lọ́kì bọ̀dí ẹ̀ ó wọlé sọ̀rọ̀ ni kò tiẹ̀ kò há rárá. Ìgò Coke lọ́nà kọ́kọ́ kì bọ̀dí ẹ̀ pé because ó máa sọ pé ọmọ kékeré lòun o, ọmọ kékeré lòun o, ìyá Túndé lòun jáde o, ìyá Túndé lòun jáde o. Mohbad wà lẹ́yìn ah ọmọ yìí o jẹ́ kí ó ní bọ́ ṣe máa ń tíra ẹ̀yẹ láti mọ̀ bí wọ́n ti súnmọ́ àbọ̀n ti súnmọ́. Wọ́n ní ìgò Coke tí Mohbad kì bọ̀ báyìí. Ó dàbí pé ìfami jábọ́ sí kànga ni. Abẹ́gbọ́, you know I was little, I was 13. So ọmọ 13 tó jẹ́ pé gbogbo àwọn bọ̀dá àdúgbò, àwọn bọ̀dá ṣẹ̀fẹ́, gbogbo àwọn ọkọ ìyá oní pepper soup ládùúgbò, ọkọ ìyá ológì, ọkọ ìyá onítúwọ́, gbogbo wọn ló ti dótọ́ ládùúgbò. Ìwọ sọ pé I was little. Ṣàkẹ́tì ẹ̀ máa ń ṣe bí okay sis, I'll check it. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You know, still goes on. Told me he likes me and you know.
Ah, ọmọ yìí mọ̀ heart. Ẹ̀rí nǹkan tó ṣe mẹ́rin. He told me he likes me. Ọlọ́run sọ̀kalẹ̀ kó wá payé rẹ̀. Ṣé ti wo fídíò tí mo wo ìṣá? Ṣé rí bó ṣe ṣe ṣá? You know, ah, this girl. Tẹ bá rí ejò, tẹ bá rí ọmọ yìí, ó jẹ́ kẹ́ pa ọmọ yìí kẹ́ tó pa ejò. Àbẹ́ ẹ̀gbọ́n kan tó ń sọ. Ẹ rí bó ṣe ń act. Mo wá rí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yìí fi pátá super ted, tó yìí fi ti táyà lórí Instagram. Mi ì sọ àwọn olóríire followers tèmi o. Ìgbà níbi ìgbà tó ń show fídíò yìí lórí Instagram, àwọn ọmọ yẹn wá ń comment. Oh, you will know she's still in love with Mohbad. That is why she gave us that act. You know, I was little. Olóṣì ọmọ, Pokodo Federation, olóṣì. Onífẹ̀ẹ́ Mohbad, ó dẹ̀ fòbòdún for good 2 years.
Òbò tó jẹ́ kó máa dó, wàá gbé lọ Lẹ́kí, wàá gbé lọ Kàtẹ́, wàá gbé lọ Onírù, wàá gbé lọ Bábìṣì, wàá gbé lọ Lẹ́kọ̀ọ́.
Just continue our relationship till we became married and God blessed us with a baby boy.
Okay, let me add to that question. There were also allegations of maybe you stepped out during the course of the relationship and the marriage. Stepping out meaning you had somebody else by the side.
Ẹ máa gbọ́.
True is that?
Yeah, that was true.
Oh.
Yeah, yes. No, it was like, it was a baby relationship. Like, I think we started off.
Mo like girl yìí. Ẹ wo question tó throw sí yẹn. Only there was an allegation, almost 13 years old, that during the relationship with Mohbad, you stepped out of the relationship. Only, I mean, you dated another person. She couldn't lie. She said, it was true. The relationship was a baby relationship. At 13 years old. 13 years old. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Relationship officially when I was 17. Okay. Then I was in university. And then it was in, what is it called? It was in Osun while I was in Ijebu-Ode. So our relationship was not really Stable, you understand?
stable.
But as time goes on, I think we got really serious 2018. So from 2018 till 2023.
There was no stepping out during that period. You were serious with Ladies.
Yes, it was serious.
So, okay, so I would say you're really very young and all, and you know, since this issue started, how have you been able to cope with your in-laws? What have, you know, the issues between you and your in-laws? What can you say? How has it been?
Yeah, I think I've been good with the other member of the family aside my father-in-law that decided to turn his back against on me and Liam and the rest of the family. So, and I feel I'm good. I'm good with my mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's not problematic. And my sister.
Ṣé ń gbọ́? My mother-in-law is a good person. I will play where we are Mohbad discussing you. Maybe these people, we need to send them all this video evidence, please. Because they are just listening to this girl without evidence. We will send a video where she was cursing Baba Mohbad. Because she said Baba Mohbad disliked her. But she didn't tell them she called Baba Mohbad 1 week after Mohbad died to curse that man. And she said she's in good terms with Mama Mohbad. Mama Mohbad is not problematic. She cannot be problematic because she supported you to kill Mohbad now. She did. She knew what happened. She's covering for you. She will not be problematic. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
My sister-in-law is also good, but you know, she doesn't want to get involved in this case because, you know, she's not happy with the way things are going.
Can you hear her? My sister-in-law, which was Blessing. Now, let me tell you something. When all these problems started, Blessing called her father. Blessing was the one that broke the news to Baba Mohbad. And Blessing told Baba Mohbad, and I quote, Blessing said, "Daddy mi, ẹ má worry. Everything tó ṣojú mi, kí Mohbad tó kú, everything that I witnessed with this girl before Mohbad died, I am going to support you. We are going to find justice for my brother." That was Blessing's words when Mohbad died. What went wrong? Why did Blessing kept mute? And look at her now, saying, "I don't have a problem with my sister-in-law." You had a problem with her because all of you didn't want to tell Baba Mohbad, Mohbad died. You didn't call Baba Mohbad. You called the lawyer. All Mohbad's friends were there. You called all the ex-musicians. They were there. Nobody called Baba Mohbad. It was Blessing that told Baba Mohbad, "Daddy mi, my dad, Mohbad died this morning. Pretend like you didn't hear anything. Just hold on to it." That was why when Iya Mohbad told Baba Mohbad, and they were going to Mohbad's house, Iya Mohbad, they now called Iya Mohbad. Iya Mohbad said, "Baba is beside me." They said, "Tell Baba to go back. Tell Baba to go back. Mohbad is okay." Now my question is, Adibi Baba Mohbad went back home that 7 o'clock night. What are they going to say? Are they still going to say Baba Mohbad told the nurse to go? Baba Mohbad that did not set his eyes on the nurse. Eh? Let's continue.
Going and it's just a little what she can do.
Can you tell us about the case itself? What the No, not no, the case that is ongoing.
controversy?
Okay.
And your own take about it.
Like I should tell you how it happened, the events surrounding the yeah. So the whole thing started at the show. The last show I went to at Ikorodu.
No, not necessarily his death.
Okay.
After his death.
After his death, yeah.
The controversy around.
Is it the DNA?
Yeah, there's conversation, yes, the money that was contributed, and why exactly is your father-in-law against the current situation that is happening here?
Yeah, I think number one, the family is not in love before the demise of my husband.
Okay.
You know, yes, but my husband has a way of trying to settle the whole thing amicably. So after his demise, so just from one family dispute to another. And my father-in-law, myself, like, is actually my friend, like he's like a father figure to me. And but before my husband demise, we had some issues, like just a family feud. But I feel like he's been trying to convince people with the family issue. Do you understand? I hear a lot of people, based on their emotion, thinks everything they say is just centered about the justice for Mohbad. But deep down, The few ones that knows and the families knows that everything that has been going on after my husband's demise is all about the family dispute. Do you understand? Yeah. And also the DNA issue is one thing that brings so much pain into my heart because it sounds funny. Like, how did we get here? We started from Justice for Mohbad. And one way or the other, somebody somewhere on social media that thinks he has rights to just interfere into family issues started the DNA narrative. And a lot of people get along with it. And my father-in-law, which happens to be the elderly person, like I expected him to at least, even though he needed the DNA, I actually believe that he should find a way to address it. Do you understand?
Talk to you maybe privately?
Yeah, he never did exactly, but instead he was just going online talking about DNA.
Look at this girl. She said, instead, even if Baba wanted the DNA, Baba should have at least contacted her. Please, can you help me to ask her? Did you even give Baba the chance? Ojú ẹ̀yin ọ̀tọ̀ wọlé bá mẹ́kọ̀ọ́ tó ń ṣe mẹ́yìn. Gbogbo ojú ẹ̀ ló yọ ọ́nú fídíò yìí. Do you understand? She said, instead of Baba to call her, yeah, she said she went to school. And Omiyale said she did not go to a university. This girl can lie for Africa. She did not, because I remember Omiyale said it, that she was sending money for her to go to school, but she did not go. Instead, she went to stay with Mohbad. I remember Omiyale said that. So why is she now lying about university? Eh? This girl. Now, she said, instead of Baba Mohbad to call her and talk to her about the DNA, please, all of you, but did these people give Baba chance? The first and the last time this girl called Baba when Mohbad died, she only called Baba to curse Baba, to rain curses on Baba. Baba had no problem with her. Baba had no issues with her. Out of the blues, this girl just picked the phone and cursed this man out. Called him all sorts of names. So is it that same man you want him to call her for DNA? Let's continue.
DNA. I even had to call him. I put a call to you like, sir, what do you want? Like, what exactly? What, like, how do we get?
Can you hear how this girl is lying? All of you, you heard Baba Mohbad said it yesterday that since the last time this girl called me to curse me, she has never called me again. And she sat with truth yesterday. She was lying with her chest. I called my father-in-law 5 times. I called her. I called him. I said, "Daddy, Daddy, Daddy." Look at her saying it. Saying it in the public again. That she called Baba. Why is this girl lying? If this girl has no skeleton in her cupboard, why is she not straightforward? Different lies. She's just bringing different kinds of lies. Let's continue.
We get here. Can you just leave this aside and let's focus on why the whole world are out? Like, this is just like, what exactly do you want from me? And even when I called him, he didn't talk about the DNA. Like, he was just talking about the properties, the other properties my husband got for me, and I was expecting to talk to me as a father here.
Now, listen to me. Listen to me. This girl, she has planned everything. Can you hear what she said? She said even when she called Baba, Baba did not ask her about the DNA. Baba was talking about the property Mohbad got for her. Now, please, parents that are watching me now, I beg you in the mighty name of God, even if you are not a parent, Jehovah will provide for you. Now, Mohbad of 26 years old boy, he bought you property. You that had nothing, you contributed in his life. He bought you property. All your life with Mohbad was disaster. All your life with Mohbad was unrestful rest of mind. He had no rest of mind. He was jumping from one problem to another. You sold him out. You slept around. You brought a bastard to the house. Mohbad at 26. Please, a 26 years old boy that came from nobody. What is going to be his priority? Please, I want you all to talk. A 26 years old boy, what is going to be his priority? Is his priority going to be to buy a landed property for this girl? Why are these people like this? Eh? Ashana, oh, de bẹ̀rù pé o bímọ. Ashana, oh, bẹ̀rù pé o bímọ. You said you call Baba Mohbad. I want to see the recording because you are good in recording people's voice. Bring that evidence that you spoke with Baba Mohbad. We need that evidence. 26 years old boy that came from the slump, from the ghetto. There was nobody. He abandoned his father. His father was living in abject poverty. He was living from hand to mouth. According to that man, the man said the biggest money Mohbad that went through his account was 100,000. And this guy is sitting there saying the property my husband bought for me. Make it make sense. So Mohbad came to this world to buy property for you and your son, not even for the family. Ọlọ́run àdá àdàbí abíẹ́ ọmọ tó gbé lọ́wọ́ yẹn, irú obìnrin bíi tiẹ̀ òun lọ́lọ́run bàbá mi fún mi ní ṣépè fún ẹ. Obìnrin bíi tiẹ̀ lọ́lọ́run bàbá mi pèsè fọ́mọ ẹ. Kí ló dé táwọn èèyàn burú báyìí? Òbí á jìṣẹ́ á jìyà lórí ọmọ. Ìwọ lórí burúkú ọmọbìnrin kan, obìnrin àjèjì, ọ̀tá bí ìyàwó kò ní wọnú ilé yín wá lórúkọ Jésù. Ọ̀tá bí ọkọ kò ní wọnú ilé ọmọ yín wá lórúkọ Jésù. Ẹ wo bàbá yìí, 10 years I don't see mommy. Olórí burúkú ìyá Mohbad, ó lọ okó àti ráìsì ló bá lọ, omi tó ògùn ló bá lọ nínú ilé. Bàbá yìí single handedly, ẹni tó bá ṣèpè fún bàbá yìí, gbogbo nǹkan tó ju bàbá yìí rí, ojú yẹn á rí in billion folds. Bàbá yìí ó lóun máa ń pọn wọn sẹ́yìn.
Bàbá yìí á pọnmọ sẹ́yìn, akọ̀kọ́ ló wọ́n á pọn àpótí just to make ends meet. Bàbá yìí lọ gba owó gbọ́múlé láńtà lẹ́ẹ̀mejì. Ìtòkó fẹ́ mọ́ lọ sí good school. Òbí mélòó ló máa rò ó nínú trenches tọ́wọ́ yẹn? A ní kán lọ sí Jákàndé school ni. Bàbá yìí lọ gba owó gbọ́múlé láńtà. Ó ní káwọn ọmọ òun lè jẹ́ èèyàn láyé. Ọmọ yẹn wá dàgbà tán. Mo dẹ̀ ti gbé àwọn fídíò kan síta rí. Ṣé rántí? Mohbad story. Mo gbé fídíò kan síta ńgbà kan. Ó sọ pé my father, bàbá ẹ̀ ló dárúkọ nínú fídíò yẹn tó ń dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ̀. Ẹ́ bàbá yìí wá jìyà tán. Olórí burúkú obìnrin àjòjì kan wá wọlé. Ó wá ní ó ra property fún ẹ at 26 years old. Ó rà fọ́mọ ẹ. Ọmọ tó yìí, ọmọ pẹ́nu, ọmọ tó jẹ́ ọmọ oṣù kan. Ọmọ tó jẹ́ ọmọ oṣù kan. Ẹ̀yin abiyamọ tẹ́ ń support ọmọ yìí. Ṣé ẹ gbàdúrà irú ìyàwó ìfọmọ yín ọkùnrin? Àbí ẹ gbàdúrà irú àgbélébùú burúkú yìí? Ẹ gbàdúrà ẹ̀ fún ara yín kó wà nílé yín. Ẹ jẹ́ ká máa ronú. Ọmọ tó wá láti trenches, ọmọ tó yẹ pé wọ́n ń tẹ ẹ̀rọ̀fọ̀ wọlé ni. Ọmọ tí oúnjẹ alẹ́ ò bá tààrọ̀ lẹ́nu wọn. Ìbá ṣéǹjì tó wá ní ṣá. Ó fi ṣé ẹ ti ó ti mọ̀ pé òun no ẹ bá mi bí Ashana. Ṣé Mohbad ti mọ̀ pé òun fẹ́ kú ni? Wígwe gan mo rò bí ó kàn máa ṣe will sílẹ̀ ni. Kò dẹ̀ ní ṣe pé òun fẹ́ kú Wigwe tó jẹ́ billionaire. So ìbá tọwọ́ kọ́bọ̀ tí Mohbad ń rí. Ìbá tọwọ́ kọ́bọ̀ tí Mohbad ń rí ṣá. Àṣànàtì Àṣànàtì ọ Kútẹ́lú Kùkùtẹ́ bàbá Sùwé bàbá Lolo. Òun ló máa fi ra nǹkan fún Àṣànà ò ní kúre. Ìṣẹ̀dá ò ní jèrè. Ikú máa pa gbogbo àwọn supporter yìí. Gbogbo àwọn aláàánú ikú máa pa wọ́n ni. Bàbá ọmọ ẹ tó jẹ́ kó pa Mohbad ikú máa pa ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Daughter-in-law to daughter-in-law, like, what do you want? Like, talk to me. Stop going out there to talk about it. But he never did. I called him several. He never said anything regarding the DNA or anything. What he was just telling me about my husband's property. If I feel like I have anything with me, I should just hand everything over to him, or else he would go out to destroy me.
Oh, wow.
Yes.
Wow.
Can you hear that? He said Baba told him, ah, you think, Ashana, you have bloggers, but Baba Mohbad have God. Let me tell you people something. When Mohbad died, did you hear what she said? She said Baba called her and said, if you don't hand over all the property Mohbad bought for you and your son, I will go out there to destroy you. Please, I want to ask everybody. Not until recently, when we started Justice for Mohbad, all through Baba's life, Baba knows, Baba was not on WhatsApp. Baba was not on Facebook. Baba don't know what is called blogger. That was why he made a lot of mistakes. So when Mohbad died, where we, even us, we are not, we are blaming Baba then. So why is Wunmi now saying, Baba said, if you don't give me everything, I will go out to destroy you? Where? Baba does not know us then. Even at that time, we were condemning Baba. We were cursing Baba. So who are the Baba's bloggers then? Baba has no supporter. Baba has no bloggers. Baba was just sat in that filthy room, that dirty room, sweating, looking unkempt, looking wretched. Meanwhile, one olórí burúkú obìnrin àṣìtánì, she sat here and saying, Mohbad bought a property for me and my son. Why the father is living in abject poverty? Eh? So when did Baba call you? We need that recording. You said yesterday when you had an interview with, you know, when you had an interview with Jude, you said, and I quote, you said you recorded the part Iya Mohbad was calling Baba Mohbad to come to their house to lie on you. We need this recording. No, I don't want to follow one one pay because all what you're saying is lies. Baba called you and said, if you don't give it to me, I will go out and destroy you. Baba, wallahi, kò ń ṣe tirọ́. That man is not evil. Ẹ gbàgbé pé mo support bàbá yẹn. Tí n bá ti rí discrepancies lára bàbá yẹn ni, màá ti fà sẹ́yìn. Pé bàbá yóò wá justice. I swear with my living God. You know I will not deceive you all. I will say it as it is. When Baba was not serious when we started this justice, I came out and I said it. Where I made a mistake, I apologized. But where I knew I was not making a mistake, I said it. And if you all can notice, ever since then, Baba sits tight. Baba was very serious. And we cannot blame him then because he has no experience of social media. He doesn't have social media life. They had no experience of what is called social media. Baba was helpless then. Look at this girl. Baba that had nobody then. Tó yẹ pé all Nigerians were cursing him. You say Baba call you. Does Baba even have a phone? Even the phone that man was using. I was the one that told that my auntie to get a new phone for Baba. Baba's phone was rubbish. Baba has no internet on his phone. He has no WhatsApp. He has no Facebook. If you all can remember, it's those boys that came to record him the first day Mohbad died. When he was saying, "Look at my house." You remember? Those were the boys that used their phone. Baba has no good phone. Níbi tí ọmọ yìí tó kọ ẹ̀yìn òbí, àwọn òbí Mohbad tó kọ ẹ̀yìn wọn sí wọn dé, tí kò rojú ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀, tí kò rojú ráyè tọ́jú àwọn òbí ẹ̀. Tó lórí burúkú ẹ wá jókòó síbí sìn, tó ń sọ pé the property he bought for me. Ṣé lórí burúkú ni ẹni? Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́nu. Obìnrin tí ò bá ti níṣẹ́ lọ́wọ́. Mi wá sọ any iṣẹ́ can be iṣẹ́. But please, to My fellow men that are watching me tonight, any woman that has no job, that has no job, even if it's a cleaning job, if it's a cooking job, if it's a 1 naira job, any woman that has no job is a red flag. She will sleep around. She will bring a bastard to the house. All she wants is your wealth. Am I communicating? Any woman that has no job, even if it's a 1 naira job, if it's a £1 job, make sure she's working. And an idle mind is a devil's workshop. If this girl was working, she will understand what it means to make money. She will not mismanage money like this. She will not mess up Mohbad's life. She will not be talking about property. If she had worked for money in her life, she will not be sat in the public talking about somebody else's property. That property will be secondary. It will not be your priority. I said this yesterday. If you had a job, if you have worked in your life, to know what it means to make money. If you know what it means to make money, you will not be talking in the public space about property. A working class lady will not even talk about the property. She will leave that property and say, "F off, Baba. I don't want it. I want my peace of mind. This is Mohbad's son. You will come back to beg me." You will not sit down there, I'm a drag the case here for 3 years. She will not get any property because you are jobless, because you have no job. Let's continue.
Wow. So can you speak on them, like, you know, the alleged bullying against your late husband?
Amaka, I would like you to take that properly, but let me just add something to follow up on this.
Okay.
So I think I remember there was a time he was here for an interview, and one of the, that's your father-in-law now, one of the questions we asked him was why was he insisting on the DNA?
DNA.
And I remembered him saying that because the son had told him at some point, or told a friend at some point, that the baby was not his.
Yeah.
So do you think he has a right to ask for the DNA, knowing that somebody has mentioned something like likely this baby may not be his? Or
Yeah. As a father, I think, you know, like in a legally he doesn't have the rights.
Okay.
But because I feel like I have nothing to hide, so I feel like.
Look at this. Ẹ jọ̀ọ́, ta ni lọ́ọ̀yà ọmọ àlè? Ẹ wo bó ṣe wá dúró ojú tira ẹ̀ lórí public channel. She said, the lady said, do you think the man has the right to have asked for DNA because of the prostitutional way she has been acting? She said legally. Ọ̀rẹ́ daft ló kó tiẹ̀ fún. She said legally he's not supposed to ask. Please, in a homicide case, what are the basic principles of investigations? I'm talking to the learned people. In a homicide case, what are the five important things to ask? DNA is number one. And do you know why the DNA comes in if the man has a child? Am I communicating? If the man has a child and the man has a property, the man has an estate, DNA is number one. If the man has no child, DNA is out of it. Number two, everybody around the guy, the father, the mother, that is if the child is, the man is well-to-do. Even if he has nothing, he's a poor man. They still have to check everything. Forensic, his calls, his phones, his friends, even extended family. They will ask them questions. Let me give you a scenario. A friend told me a story. He and the friend, they have been friends for years. The friend lived in London. The guy lived in Birmingham. Now, his friend that lives in London was stabbed on their street. Eyewitnesses was there. He was stabbed on the street of London. Do you know what this police did? The friend that lives in Birmingham, the fact that the police saw it that the guy was stabbed, they came to Birmingham to ask questions. They came to Birmingham to ask the guy, when did this guy said, and I quote, he said, "Sister Bukky, I have seen my friend now for the past 10 years. We only talk on phone." For you to see how far in a civilized world, in a sane country, how stretchy they make their investigations. Look at this moron. Look at this girl sitting down there. Kò jọ mí lójú. Ẹ wo àwọn association tó jókòó tì náà. I think these ladies are a bit red. They should correct her that DNA is important in a homicide case because there is a suspicious before Mohbad died. And I've always told you people, I said, any musicians that is singing, it's very rare for you to see musicians that sings, that are not singing with their life experience. Maybe 1 out of 100. Go and ask musicians. Musicians sing from what they are going through, from their experiences, from what is happening to them. Now this girl said, Baba Mohbad by law. Do you even know what is meant by law? This is a disgrace to the society of Nigeria.
Sitting in a public TV station saying by law, Baba has no right to ask for DNA. Ṣé olórí burúkú ṣé ṣẹpẹtẹ́rì ní tíṣà ẹni? Afọ́jú má rọrìn, ọ̀lẹ́ tẹ̀lé àfà. Eh? Are you the legal wife? Hell no. You are not legally married to Mohbad. All you did with Mohbad was introduction. And it was because you went to bring a fake pregnancy from outside. Italawa. Let's continue.
I feel like him asking for DNA is not an issue.
Okay.
But it's just the way he's asking me, like, you know, yes, it's like, because he knows well that presently, like, I'm actually, let me just say the most bullied widow in Nigeria right now.
Oh.
And I feel
Ṣé ń gbọ́ lórí burúkú? I'm actually the most bullied widowed. Who is this girl's trainer? Who is training her? Who is bringing her up? Kò jọ mí lójú. Gbogbo àwọn ọmọ tí Ṣẹpẹtẹ́rì training náà, bí kan jólóṣó, bí kan máa gbégbó lọ́wọ́ máa Naira Marley, kan máa lọ gbé fún wọn tà, bí kan máa ta balloon. Who is her trainer? Who is her mentor? Did you hear what she said? I am the most bullied widow. You widow. You are not a widow. Mohbad dated you, fair enough. You know the father of your child. You are not a widow. The father of your child is not dead. He's not dead. And the end will justify the means. It will justify it. It will. Exactly. How can a girlfriend become a widow? Make it make sense. How can a girlfriend become a widow? A widow is somebody that is legally married to somebody and is the child, DNA has been conducted, and the child happens to be the late man's son. Now nothing has been done. You are calling yourself the most, Jesus Christ. Jesus Christ. Holy Moses.
I feel like as a father-in-law, well, we were friends. Like that man is actually my friend.
Wow.
Yes, before this whole thing, like, that was my right hand. That was his right hand.
Were you legally married?
Yes. We had traditional marriage.
Okay, traditional marriage.
Yes.
Okay, okay.
Sherry, were you legally married? Did you see her confidence? Yeah, yes. Traditionally. I love this girl. Girl to what dungarees, yeah. She's not sentimental. She's not. The girl said it straight. Are you legally married? She said, yes. Traditionally. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Traditionally. Can you please Google it? The difference between court wedding and traditional wedding. Tọ́n bá bí ìyá láyà ẹ̀dá, gbé traditional certificate yẹn, gbé lọ sí embassy, kó rò pé wọ́n máa fún ẹ visa. Gbé traditional certificate yẹn, gbé lọ sí báǹkì níbí báyìí, kó rò pé wọ́n máa dẹ́ lóhùn pé wà married. Worldwide, the only certificate you recognize is a court marriage. Just say you know. Kò lè jọ mí lójú. Ìgbà tó jẹ́ pé Ṣẹpẹtẹ́rì náà olórí burúkú. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ló lọ, ìgbẹ̀yìn ayé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ló lọ gbé tì. Aláyé bàjẹ́. Tó bá ti ròkun tó ti rọ̀ṣà, wọn ò rí bí palẹ̀ mọ́ òbò sí mọ́. Wọ́n wá lọ máa wáyé tó máa gbé tì. Ẹ́ ó gbọ́n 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 títí títí ó gbọ́n fún Dino Melaye. Ìyẹn ya lúkewé olórí ibú ya lúkewé. Ọlọ bí àwọn bá ti pa Dino náà báyìí kan náà fẹ́ jogún Dino. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Okay, we're not legally, so it's just traditional.
That's You're wife.
Of course, of course I am, yeah.
Yeah.
So, at first, when this DNA narrative came out, okay, I told you, like I said, if I called you, but wasn't talking about it, I wasn't talking about something else entirely. And it was, you know, I saw him in interview talking about the DNA, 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 and I was like, at first he said because the Nigerians wanted it.
Okay.
Later he moved to saying my husband's friend told him that he only had sex with me once. That why would I tell him that I'm pregnant? That one sex can never lead to pregnancy and all that, to pregnancy and all of that. Meanwhile, this
Can you hear it? When I told you now that this new tweet, she deprived Mohbad of sex, you think I was lying? Mo ṣáà sọ fún yín sìn. Mo ní ó fi òbò dun Mohbad, ẹ rò bí mo parọ́. Nǹkan tó máa wọ̀n rẹ̀ sọ pé ẹ̀kan ni Mohbad bá sùn. Irọ́ kọ́ ni mo pa. Ó fi ìyà jẹ ọmọ yẹn tó fi wọnú wọlé yín. And mo dẹ̀ ń sọ fún ẹlẹ́ni Wùmí, until Mohbad get that justice he's craving for. Mohbad lọ lóòótọ́ o, but kò sí mi o. Spirit ẹ̀ ń béèrè fún justice. And until he gets that justice, he's not gonna rest in peace. It's not a curse. It is not a curse. Until Mohbad get that justice, kò tí rest in peace. Spirit ẹ̀ yìí ń lọ kiri. He wants that justice. Ìtorí ẹ̀ lẹ́mí yẹn ṣe bà ní bàbá ẹ̀. Mo sọ fún yín. I called Baba last year. Èmi dẹ̀ fẹ́ wò pé gbogbo ìjà tá à ń jà yìí, kó má yẹ pé ọgọ́ ń jà lásán. I told you the story. I called Baba. Mo ní, "Baba, somebody said I should talk to you." Gbogbo justice, you know, I said, "Baba, it's for you to have rest of mind in future." The person said, I told Baba that the person is one of his followers, his supporters. That they said they want to give you 50 million, you know, to go and establish yourself and leave this justice for God. Do you know what that man said? He said, "BJ, Sister Bukky, I respect you so much. Let them give me this world. I don't want it." He said, and I quote, he said, "Thank God I have been living a wretched life before my son died. That words touched my heart. He said, I have been living a wretched life before my son left this world. This girl made my son to abandon me without helping me. I lived all my life for my children to be somebody in life. So that 50 million is not going to bring my son back. My son is like my twin. Baba said, BJ, please tell them I'm grateful. They should use that money to seek for justice for me. They should use that money to support me to find justice. Not giving me not to find justice. I said, Baba, are you sure? I said, when justice go, you need something to sustain yourself. He said, Sister Bukky, please, the money is not my problem. It is never my problem. I am used to poverty. I am used to wretchedness. Baba said that. He said, so bringing any money now is not going to change anything. It is not. They cannot kill my son and tell me to keep quiet. Baba said it. I wept that day. I said, okay, Baba, I will get back to you. Look at that man. He's a contented man. Contented man. If Baba was not contented, forget it. Baba is a Christian. He's a Aladura. He would have gone to different places to go and revert what Wunmi did to her child. Let's be sensible. Baba is an Ekiti man. He's a spiritualist. He can as well revert what Wunmi did to her son so that her son will forget him. He will go back and do it back to sender and he will be taking all the money. But he did not do that. If Baba was greedy, if Baba lacked contentment, let me tell you, Mohbad will not die. Mohbad will not die. Am I communicating? If Baba was greedy, Mohbad will not die. Can I shock you all? When the man said that was that day, I dropped the phone and I told God. I told God, I said, God, even if it is the last breath in me, I will stand with this man till he gets the justice he wants. I told God that day, mo ní ìwọ Ọlọ́run, tó bá jẹ́ ìràwọ̀ kan ló kù lókè, tó bá jẹ́ ẹ̀mí kan ló kù láyà mi, gbogbo ọ̀nà tí bàbá yìí máa fi rí justice máa dúró tì. Kí gbogbo ayé fílẹ̀ máa dúró tì. Is it because I'm not telling you stories? Is it because I'm not telling you all stories? A lot had happened to me. Spiritually, physically, psychologically. Did you see me dropping from justice? No, because that was my promise to God. That was the promise I made. That was the promise I made. Statement tí bàbá yẹn sọ ńjọ́ yẹn. Because I thought to myself, I said, we are fighting. Do we even know what this man wants? Maybe this woman is just doing all this because we are supporting him. Maybe inside him, maybe he wants settlement. He said all those things. Ọkàn mi gba ọgbẹ́. So when you see me shouting and when I'm doing this justice for Mohbad, when you see me shouting and tí mò ń fi tara, you know, tí mo fi ń sọ̀rọ̀ ńgbà míì, tí mò ń sunkún, it's not pretense. I don't need to pretend to anybody. I don't need to convince anybody. You are not feeding me. Hey, bọ́ mi náà, tó bá ń bọ́ mi kó tọ́jú owó ẹ. Ìtara ló ń ta mí. When you see me being passionate with this justice, because I talked to this man, I have seen it. I have seen it all. I have seen where he's coming from. I have seen that he desperately want that justice. Let's continue.
This same person that he said told him these things did not follow us back home.
Away.
That was the person that fought with him at the show. So how come this same person is the one who's insisting I told the person, the same person did not go to the house with us.
is the one
It was just me.
Hey, hey, keep quiet. Prime Boy did not say, Prime Boy did not say it directly. Spending was in the cell with Prime Boy. And Spending made a big confession. Spending made all those confessions that Mohbad wanted to throw the boy in the water. Mohbad, you started fighting because Mohbad asked you who was the father of your child. You were so scared. You had to carry the baby to the show. So it was not Prime Boy. It was what Spending told them in the prison. Reason you never dragged Spending. Reason you never mentioned Spending's name. Because you knew Spending was part of the plan.
My husband, his brother, and the other team members. And he has found a way of convincing people that this DNA is one way or the other linked to my husband's demise. Do you understand? And you know, Nigerians tend to like work on their emotions. Do you understand? It's like it's just few people that will think outside the box. Do you understand?
Okay, listen, everybody. She said Prime Boy made Nigerians to know that it is DNA that led to Mohbad's kpai. Yeah? Okay, that was not what led to Mohbad's kpai. Mohbad died in your presence. What led to Mohbad's kpai? Tell us what happened that night. The night of 11th September 2023. What happened to Mohbad when he came back from the show? Tell us. Okay, we don't want to believe now that it was Liam's birth that kpai Mohbad. Now, tell us the truth. What happened at that night? What happened? Liar. Go and check my wall. I have put it there. Thank God bless that person that matched that. Please, our cut and sew bloggers on TikTok, please, can you cut where she lied and put the truth beside it? Let us be spreading those around. Somebody sent a video to me where she said there was no injury. Mohbad had a small injury. And where the police said Mohbad bled profusely. So we have matched the two together. I have put it on my platform. I have put it on all my social media except YouTube. Please, we need to be, you know, putting together our lies and the truth. You know, our cut and sew. Please, start doing that, please. Ẹ máa bá wa join ẹ̀ pọ̀. Eléyìí tí mo gbé sínsìn, people will see the truth. She said Mohbad had just a minor injury, but the police said Mohbad bled profusely. So who is lying? Is it the police or Ashana? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And no, and you know, he's been trying to convince people in one way or the other, saying I'm promiscuous, I'm this and that. And most people do not even know that he was even the one.
Mohbad did not tell you you are promiscuous. Baba, Mohbad did not say you are promiscuous. Never. It was when you got to court. Everybody was there. Please bring out the CTC. The lawyer asked you when you were at the coroner inquest, Ashana. She said, since you married Mohbad, as another man slept with you, you couldn't say no. You didn't say no, you didn't say yes. You kept quiet. And in my own language, when you keep quiet when a question is asked, quiet means consent. The lawyer asked you again. He said, have you slept with Sam Larry before? You did not answer. You kept quiet. Quiet means consent. So why are you now saying, Baba said you are promiscuous? Ọmọ tí mo fẹ́, ọmọ tí mo fẹ́, transformer Lekki ni. Ṣé bàbá ló kọrin yẹn ni? Is it Baba that sang that song? That you turn yourself to transformer. You've given light to every man in Lekki. Is it Baba that sang the song? Mohbad is singing from experience. Anytime you fight with Mohbad, you will carry your weekend bag. You are fighting with a man. You are going to sleep in a motel. Who are you going to sleep with in the motel? Even if you fight with Mohbad, you can go to the second room and sleep. You can go to your son's room and sleep. Why are you carrying weekend bag to go to hotel? Who are you going to meet in the hotel? You are going to meet your baby father in the hotel. Anytime your baby father is in town, he will tell you to have a fight with Mohbad. I will play a video for you now. Ẹ jẹ́ kí n sáré play a video fún yín. 1 minute. I want to play a video for you. No, it's not this one. Sister Comfy Bole, you see me by mo ti need it. Phone tí mo lò mo fi need it. I want to play a video. 1 a.m. in the night. She wanted to go out. She said Mohbad upset her. She wanted to go out. Mohbad had to call her mother, her sister, that they should talk to her, that she's leaving the house at 1 a.m. at night. That where is she going? Anytime she has a fight with Mohbad, she will not go out in the afternoon. She will probably cause that fight to start at night. She will go out at night. And she will not go and come back the second day. She can go for 3 nights, 4 nights. Even Spending said it. Do you all remember that Spending said it?
The one that
1 minute. Can you all remember that Spending? Wait, wait.
I mean, my father.
Can you all remember that Spending said it? Spending said even that night when they were coming back from Ikorodu, that she was saying, I want to come down. When they got to Mohbad's estate roundabout, that she was fighting, that she's going to break the door, that she wants to come down. So they refused. Mohbad said they should not allow her to come down. Where do you want to come down at midnight? Where do you want to go? Let's continue. Sister Comfy, if you are watching me, please, can you send me that voice note where Mohbad was talking to her mother that she wants to leave the house at 1 o'clock? Please, I need that video. People need to listen to this girl. They need to know who this girl is. Please, my sister, send it to me.
Father-in-law, you've left me and my husband. We were still young.
Yeah.
I got pregnant when I was 23 years. But most people do not even understand. Same man fasted with me, my husband, and himself for 7 days.
You were pregnant.
We went to different places. He took me to mountains, churches. Like it gave me.
Can you all hear her? Can you all hear her? My father-in-law fasted with me for 7 days. He took us to churches when I was pregnant.
And before I was pregnant. And that father-in-law will be the one now that wants to kidnap, oh, Liam. And you put Liam in nylon bag. Make it make sense. Look at what she's saying now. She said, you won't believe that my father-in-law, she fasted for me for 7 days. He took me to every churches when I had this boy. And that father-in-law is the one that you are claimed that dislike you, hates you. Ashana, fear God. Fear God. Ẹ máa gbọ́ lọ o.
Many things to eat and drink.
Wow.
Do you understand?
So you can get pregnant.
Yes. Because, like, I don't know. He was just insisting that the Holy Spirit tells him that I should get pregnant and there is a reason for it. And why?
Okay.
Okay, So there are lots
so that someone can ask questions.
Did you hear what she said?
Controversy.
She said Baba told her that the Holy Spirit told her that Ashana should get pregnant at 23. Remember. Remember. Sister Comfy, ẹ bá mi send nǹkan tí mo ní kẹ́ bá mi send. Ẹ ń pè mí, mi lè gbé fóònù, mo ń lo fóònù yẹn. Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo mọ̀ pé ẹ má bínú, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́ sà. Mo kàn fẹ́ àwọn kan ń bínú bíbá mo ń ṣe show yẹn, wọ́n á ń bínú. Wọ́n ní báwo ni bàbá máa ṣe ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ń try láti convince wọn, but wọn ò get ẹ̀. Mo fẹ́ kẹ́ fẹ́ nara yín sọ́sà. Mo ń play video kan sí níbi tọ́mọ yìí ti lọ ṣe another interview. Ó wá sọ pé ẹ̀yin lẹ ń force òun kóun lóyún fún Mohbad, pé ó lẹ sọ fún òun pé Holy Spirit, ẹ̀mí mímọ́ sọ fún yín pé kóun lóyún, pé there is a reason kóun lóyún fún Mohbad, pé tó rẹ̀ ṣe mú òun lọ sórí òkè. Bàbá, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú o. Mo fi gbogbo nǹkan tó ń dùn mọ́ yín bẹ́yìn. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Because àwọn èèyàn ń sọ sí pé bàbá gan ló fà á, kí tí bàbá ṣe máa ti sí nǹkan bẹ́yẹn. Èmi dẹ̀ mọ̀ pé wọ́n ló pa bàbá. Ẹ jọ̀ọ́, bá mi, ẹ bá wa ṣe ọ̀nà yọ̀nà ẹ̀ sà.
Ó ti wà lọ́dọ̀ ọmọ mi.
Kí lẹ wí, bàbá?
Àrípa àgbọ̀pọ̀.
Bàbá, ẹ tún sọ, kí ni yẹn break? Bàbá, ẹ tún sọ sà.
Ó ti wà ní bí ọ̀dọ̀ ọmọ mi. Going to 2 years. Ẹgbọ́n ọdún 3 ló sáré lọ́dọ̀ náà. Mo ti ń bá ń bẹ̀, mo ti ń bá ń bẹ̀. Mo wá béèrè kí ló ṣẹlẹ̀. Ó wá ní à òun ò lóyún ní ni. Kí ni date ni? Ó ní today is wá jẹ́ kí ó máa bọ́ sí oṣù parí jọ yẹn, oṣù keje. Èmi gẹ̀gẹ̀ rèé tí mo ti gbọ́rọ̀ bí mo ní we are talking about perfection, oṣù yìí ti pé. Àwa gbàwẹ̀ àti àdúrà. Tó bá ti di time báyìí, máa pè mí láti pray fún ẹ. Mo pray fún bíi 7 days. Ìgbà tó máa fi di.
Bàbá, ẹ jẹ́ kí sáré béèrè nǹkan lọ́wọ́ yín. Bàbá, ẹ má bínú sá o. Ṣé Ṣé lẹ́yìn tẹ́ lọ tọrọ ẹ̀ lẹ́ ń gbàdúrà kó bímọ?
Yes, ma'am.
Because ọmọ tẹ́ sọ pé ẹ ṣe wedding ẹ̀, wípé introduction lọ sọ di engagement, why tẹ́ ṣe ń gbàdúrà kó bímọ? Ṣẹ́yìn tí ẹ check pé, because ultimate question ẹ̀ ti pẹ́ tí mo tẹ̀ ní máa bí ìgbà tẹ́ fọ́mọ yín pẹ̀lú ọmọ yín, ṣé ẹ bọ́mọ yín sọ pé ta lọmọ yìí, ta ló bí ẹ, ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀, bàbá?
Ní ìgbà tí mo bá pẹ̀lú ẹ̀, kò tí ì pẹ́. Ìgbà tó dọ́dọ̀ Naira Marley ni mo mọ̀, mi ò mọ̀ rí. Ó sọ pé òun ti ń date fún 13 years, èmi ò rí rí o. So ọmọ mi ò lè kúrò lọ́dọ̀ mi náà tàn sí tó ti school dé, tó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó lọ gbé, kò kúrò dé, mi ò lè pàdé ẹ̀ rí. So gbogbo yẹn sàkámà díẹ̀ ni wọn pàdé ní 13 years. Kí ni age tí ọmọ tó yẹ 15 years yẹ kó mọ̀ mú káàkiri tájọ́ iṣẹ́ kápẹ́ntà ni, kò tí ì lè ní girlfriend nígbà yẹn. So eléyìí sọ pé bóyá èmi ni mo mú un káàkiri. N tó sọ fẹ́ mi, wọn ò ròyìn ní alẹ́ wà nínú oṣù keje. Èmi gbàdúrà ní àkókò yẹn. Nígbà tó dẹ̀ máa di oṣù kẹjọ, fúnra ẹ̀ ló pè mí sọ pé òun ti lóyún.
Bàbá, ẹ dúró, mo fẹ́ pé bàbá, ẹ dúró, bàbá, ẹ dúró. Ṣé oyún tà ń sọ yìí, ṣé kẹ́ tó ṣe introduction ni?
Àká tó ṣe introduction ló ti lóyún.
So bàbá, so definitely ọmọ ọmọ lọ gbé oyún kẹ́ lè ṣe introduction ni.
Ẹ má yẹ ká ròyìn that such. Even èmi gan fúnra mi, mo tún wà pẹ̀lú àwọn tó pé mo fẹ́ mọ àwọn òbí ẹ̀. Ṣe pé tí nǹkan bá lọ́mọyàn lọ́rùn tí òsì bí òṣè fẹ́ ja, ah, ń bolo ti lọ́mọ yìí, mo fẹ́ mọ àwọn òbí ẹ̀. Kí ẹ̀ tiẹ̀ ní alájọfẹjọ́ sùn tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, oríṣiríṣi kan mo ti ń gbọ́. Mo lọ sùn síta, lọ lo 3 days, padà wálé, ọkọ dẹ̀ tún gbà á. Ìmọ̀ náà lọ sọ pé lọ́dún ló kó yàrá kejì, still náà you still love her. Okay, mo fẹ́ mọ àwọn òbí ẹ̀. Ohun tí èmi suggest nìyẹn. Now, introduction la fẹ́ ṣe. Nígbà tí mo wá dé fún intro, at least CM ní mí, gbogbo èèyàn ni mò ń coordinate ní church. Tí bá yẹ pé mo fẹ́ ṣe engagement, ó yẹ kí n pè wọ́n. Èmi nìkan àti ẹ̀gbọ́n mi ní Ìkòròdú la lọ síbẹ̀. Introduction lèmi fẹ́ lọ ṣe. Nígbà tí mo lè débẹ̀ tó ti fún ìyá ní owó tó ti lọ ra oríṣiríṣi pọ́pọ̀ dúdú tó lè kó máa gbọ́njọ́ kejì, ó kó gbogbo ẹ̀jọ. Ah, kí lẹ fẹ́ ṣe? Ah, wọn lè náwó ẹ̀ méjì o, àwọn fẹ́ sọ di engagement. Now, ọmọ yìí jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́. Mo ní láti gbà pókè tí kí sáà máa wọ̀ bí ẹ̀. That's my intention. A dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ sọ pé ókè o, nǹkan báyìí ni wọ́n ti dálẹ̀. Even tẹ́bá, even ọba gan ò lè ṣe introduction kó tó yẹn ní ìlú. Gbogbo ìlú wọn ti pé èmi àti ẹ̀gbọ́n mi ló kúrò ní Kòròdú. Kẹbàá mọ̀ pé mi ò mọ̀ wípé a fẹ́ ṣe engagement. CM ni mí, ó yẹ kí n lè pe àwọn adarí ìjọba gbà ọmọ mi fẹ́ ṣe nǹkan. Mi ì sọ fún ẹ̀dá àlàyé kan, gbogbo àwọn ọ̀rẹ́ mi ló bínú nígbà tí mi ò mọ̀. Introduction lèmi fẹ́ lọ ṣe. Àwọn tó bá lè ṣe introduction, ẹ tó jẹ́ ọ́tíjì ẹbí gangan ló máa mú dání. Bẹ́ẹ̀ tí ìyá Mohbad ti pe gbogbo àwọn ẹbí tiwọn. Ṣé get me?
So bàbá, nǹkan tẹ̀ sọ sí pé ìyá Mohbad mọ̀ pa plan yẹn, ẹ̀yin lẹ mọ̀.
Àwọn tí ń tẹ̀mẹ̀ pé òun ló máa gbowó èso, ó ti mọ̀ pé òun máa rówó ń bẹ̀ náà. Nítorí kọjá kọ́kọ́ lọ ṣe kí n bí yẹn nìyẹn.
Ó ti gbowó, wọ́n ti kówó fún un pé à lọ ra material tá a lò ó. Ó dẹ̀ ti lọ rà. Nígbà tí mo wá débẹ̀, tí mo wá rí pé wọ́n bá ní òkè bóyá fẹ́ ṣe nítorí pé wọ́n ò ní ṣe lẹ́ẹ̀mejì. Mo dẹ̀ bí lọ́wọ́ ọmọ mi, ó ní bóyá fẹ́ ṣe nìyẹn. Nígbà tí mo dẹ̀ rí Prado tó sọ̀kalẹ̀, Prado 8 lákòdèlú wọn, kí bàbá mi pọ́n wọ́n ti plan nǹkan tó fẹ́ ṣe. So èmi ò lè dojú tì í. Mo débẹ̀, mo ṣe bí bàbá ṣe yẹ kí n ṣe. Mi ò ṣe bó ṣe wà yẹn, mi ò ní ẹ̀tanú kankan fún. Èmi kàn bí pé ọmọ burúkú ṣe fẹ́, àna burúkú ò ṣe ní. Nígbà tí wọ́n wá dé ọ̀dọ̀ àwọn àna, wọ́n mọ̀ pé àwọn àna tuntun ló wá burú jáì. At least tí èèyàn bá fẹ́ ọmọ burúkú, tó bá ti pe àwọn òbí ẹ̀, wọ́n á fà á mọ́ra gbà, wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílé tẹ̀bọ́ oṣù kéré, wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílé ọkọ o. Nǹkan tí èmi rò nìyẹn, láì mọ̀ pé àwọn tó kó nú Mohbad, wọ́n kó nú bàbá tiẹ̀. Ẹ̀ sí bíbá yìí.
À ń gbọ́ yín, bàbá.
Bàbá yẹn náà, wọ́n ti kó fún tiẹ̀ lọ́sẹ̀ pé mo sọ pé wọ́n kó fún Mohbad dọ́sí, wọ́n ní ẹ bàbá yẹn náà n tí mo mí Yorùbá ni mo lò. Àwọn tó ṣe Mohbad bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ṣe bàbá yẹn náà bẹ́ẹ̀. Bàbá yẹn ò ní láárí kankan. Ẹ lọ béèrè ilẹ̀ tí Mohbad rà sí ìlú wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ fi ń kọ́lé fún 2 acre. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀.
Bàbá, ẹ dúró. Bàbá, mo fẹ́ bí yín. Bàbá, ẹ dúró. Month wo ló ní kẹ́ gbàdúrà fóun? Month wo ló sọ fún yín pé òun lóyún?
Na oṣù keje.
That is July. July.
Bẹ́ẹ̀ni, August ló pè mí pé òun ti miss period òun, òun dẹ̀ ti confirm rẹ̀ again. But tó dẹ̀ máa fi di around is it not November end to Jan, brother, ìgbé December, I get the date yẹn ṣá, lánàá fẹ́ lọ ṣe introduction, wọ́n sọ di engagement.
Bàbá, ẹ má bínú o. Ẹ jẹ́ kí n hà sí yín ní nǹkan kan. Ìgbà tí ọmọ yìí sọ fún yín pé ọmọ yìí ó máa ń lọ ọjọ́ 3, ọjọ́ 4, ó máa lọ sùn sótẹ́ẹ̀lì. Ọmọ yìí dẹ̀ wá sọ pé òun fẹ́ fẹ́ irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Bàbá, ṣé kò jẹ́ kẹ́ ẹ̀yin òfin kò jẹ́ kẹ́ bá sọ̀rọ̀ àbí kẹ́ gbàdúrà sí èyí tẹ́ fi sọ pé ọmọ burúkú ṣe fẹ́, àná burúkú ni ò ṣe ní?
Ní ṣẹ́rí èèyàn yan tó fẹ́ yàn, àwọn kinní kan wà tó yẹ pé àwọn òbí wọn ò ní agbára lórí ẹ̀. Ok, ṣe bẹ́ẹ̀ mo fẹ́ ya Mohbad, mo ti yan tí mo fẹ́ yàn, òun náà dẹ̀ ti mú tiẹ̀, ṣùgbọ́n kọ́ ọlọ́mọ yìí kíyàn ṣì rìn. Ṣe bó ọ̀rẹ́ lòun àti ẹ̀ kí lórúkọ ẹ̀, Prime Boy, ṣùgbọ́n jọ rí wọn náà ni. Prime Boy ló lè sọ̀gbà tí wọ́n pàdé. So èmi ò rí rí, not until tí ọmọ yẹn wá ṣèdúpẹ́ pé Naira Marley sáyìn o. So ohun tí nílẹ̀ ti wọra, ohun tó ń ṣe ọmọ yìí is beyond natural. Gẹ́gẹ́ bí òbí, bí bàbá, mo gbìyànjú. Ẹgbẹ́ tó pọ́n nínú àwọn ìyànjú mi. Nígbà tí mo rí àwọn kan tó lọ bí eléyìí, mo pinnu jọ́ kan pé ibi tí mo ti wá àyàndè náà ó dáa. Mo pinnu Naira Marley, mo ń gbé ọmọ yìí kúrò nílé mi, mo ń gbé ọmọ yìí lọ. Mo dé orí bíríìjì Third Mainland Bridge, ìyá Mohbad gba ọmọ yìí lọ́wọ́ mi. Àwọn èdè tó pè fún mi níjọ́ yẹn ni pé ọmọ òun ò lè lọ sí ọ̀dọ̀ orogún. Ṣe fún nǹkan ló wà lé mi.
Bàbá, how old ni Mohbad nígbà tẹ́ ń sọ yìí? Ìgbà tẹ́ ń gbé Mohbad lọ, how old ni?
N tí mo sọ yìí kò ju gbogbo tí ó ṣẹlẹ̀ sí yẹn, kò ju èyí ẹ̀ síra wọn tí ó fi tó fi lọ yìí. Ibi ẹ̀rí pé ilé tí wọ́n kó lọ sí gan wọn, mi ò tí ì lò ju oṣù 6 ńbẹ̀. Ilé yẹn, màá sọ fún pé ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì ni mo débẹ̀, ẹlẹ́ẹ̀kẹta nígbà tó kú, torí ọkàn mi ò lọ síbẹ̀, torí pé kò gbọ́rọ̀ sí mi lẹ́nu láti tó bá máa kó kúrò tó wà yìí. Á ju pé daddy, ilé tó wà lọ́ọ̀kan yìí, mo ti sanwó ẹ̀, ó kù kí n san balance. Ṣé o tí mò ń fẹ́, ó ti mọ̀ pé daddy, nǹkan tó ń bá òun fún ni. So àwọn kan yẹn láìjọ sọ gbẹ̀yìn pé ilé tó ń fẹ́ rà, san balance, mò ń bọ̀ wá gbàdúrà sí. Kì í ṣe bóyá àjà bẹ̀t fún àwọn kọ̀ọ̀kan tí mo kàn ń bá wí. Ok, ìwọ lórí ẹni tó ló ń fẹ́. Ok, ìyàwó ẹ̀ ló dókó yàrá kejì, ìwọ náà ló tún gbà á.
Bàbá, ibẹ̀ ló jẹ́ kẹ́yìn ti mọ̀ pé kò ṣojú lásán. Ibẹ̀ ló jẹ́ kẹ́yìn ti jáde sí.
Ẹgbọ́, nígbà tí mi fẹ́ hàtà as bàbá, ṣé mi pé ilé ayé ìfẹ́lẹ́? Ok, tí wọ́n wá gbé Mohbad lọ, at the end, kí nǹkan tó ṣẹlẹ̀ sí wá ṣẹlẹ̀, èmi mo gbé wá sí ọ̀dọ̀, ó ní òun gbé ọmọ lọ sọ́dọ̀ orogún. Ẹgbọ́ èdè yẹn, ó dẹ̀ wá ní ọkọ tiẹ̀, ṣùgbọ́n ibi tó gbé lọ, I don't know, pẹ̀tọ́ ọmọ yẹn débẹ̀, òun ò lè wọlé síbẹ̀, ó wá lọ sọ́dọ̀ Ìbùkún. Ẹ má di ọ̀rọ̀ mi o. Maizin ló drive, Maizin ló tẹ̀lé débẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tó máa tún débẹ̀ pẹ̀lú pé a tún gbé ọmọ yẹn sá fún àṣànà, hey, fúnra Mohbad ló tún tẹ̀sí ẹ̀. Ipò tẹ̀sí ẹ̀ pé ibi tó ń wà lélẹ́yìí, ṣé mi wíkẹ́ pé ọ̀dọ̀ mi ni ìbá lè jẹ́ pé ta ló rán ẹ wá síbí? Ọ̀dọ̀ ìyá ìlú trace ẹ̀ lọ́lọ́. Ibi ìyá tó wò pé èmi ni mo tún trace ìyàwó pé kó máa lọ sọ́dọ̀ ọmọ mi lọ́hùn. Ní èmi tí mo ní mo ti mọ pé nǹkan báyìí ṣe ọmọ yìí, ìran tí mo rí ní àkókò ẹ̀ ló jẹ́ kí n fẹ́ gbé, ṣùgbọ́n ìyá ò gbà wípé kí n gbé lọ sí ilé tí èmi ń gbé, ló fi gbé lọ sí ọ̀dọ̀ ẹ̀ ní Ṣàngó. Ṣẹ́bi tí ìyàpá yẹn ti ń bọ̀, àbájọ pọ̀ ń pọ̀ ká fi tọ́jú ọmọ yìí. Ẹ rántí pé step mother ló tọ́ Mohbad jù.
Àbí?
Step mother ló lọ sanwó school.
Tó dẹ̀ tọ́ dàgbà.
Ṣùgbọ́n Stepmother yẹn kò lè dúró nígbà tí Mohbad ní lárí tó lówó, kò fẹ́ kó even kò tẹ̀ fẹ́ rí. Àwọn ọmọ tó bí síbì kan ló ń pè ní àbúrò Mohbad. Àwọn ọmọ tí stepmother bí fèmí, ó rí wọn bíi kì í ṣe àbúrò Mohbad. Bẹ́ẹ̀ Mohbad ò táwọn nù o. Mo fi gbogbo àkókò sọ fún yín pé even ọmọ first daughter, ẹni sọ pé stepmother tí ò kí ẹ̀ yẹn, Mohbad ra fóònù fún, ó kù bíi bóyá bíi 12 days tó máa kú ló pè mí, ló ra fóònù fún ọmọ yẹn, iPhone. So Mohbad ò jáde kankan nù, ṣùgbọ́n ìyá ẹ̀ ló sọ pé òun ò gbọdọ̀ dọ́dọ̀ ọmọ òun. Ìyá ẹ̀ ló mú nímú pé bámúbámú la yó, àmọ́ bébí pọ̀ ọmọ ẹnìkan kan. Ìyá ẹ̀ ló ti rìn. Mo sọ pé tí ọmọ ìgbó ṣe ń ṣe ń ta yìí, àwọn coach wà lábẹ́lẹ̀. Irú grandma àwọn coach ni ohun tí wọ́n tọ́ wọn náà ń sọ síta yìí, òun kọ́ ló ń sọ̀rọ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èmi ò ní parọ́ mẹ́nikẹ́ni láyé.
Bẹ́ẹ̀ni.
Torí pé irú ọ̀rọ̀ ẹ̀mí mi pé máa sọ́nsìn, mò ń jẹun lọ́wọ́, ṣùgbọ́n tó bá pé lọ́ni mo fẹ́ kúkú ni mo lè ní kẹ́ ẹ pè mí padà.
Bẹ́ẹ̀ni.
Kó tako àwọn ọmọ sẹ́yìn, òótọ́ lèmi máa bá yín sọ.
Èmi mọ̀ yín.
Bó ṣe jẹ́ nìyẹn. So even ní ìgbà tó lóyún, pẹ̀lú ìtọwọ́pọ̀wọ́pọ̀ pásítọ̀ ìyá wọn, wọ́n pè mí. Ṣe bí iṣẹ́ tèmi gbà ni pé kí n gbàdúrà as a pastor. A jọ pàdé lórí òkè ní Abẹ́òkúta, a lọ pray. Ṣe bí ìrántọ́ náà bá fi hàn nìyẹn ń takò, èyí tí ò bá fi hàn ó ju gbogbo ẹ̀dá lọ tó fi ń jí Ọlọ́run nìyẹn. At least lórí òkè yẹn, orí àpáta yẹn la sùn, ṣùgbọ́n lórí àpáta yẹn, ká tó sọ̀kalẹ̀, ìjà tó ṣẹlẹ̀, ìjà ń ṣẹlẹ̀ lọ, ìjà ń ṣẹlẹ̀ bọ̀ ni.
Láàrin ẹ̀yà àti tani, ẹ̀yà àtàlẹ́jà.
Ní ay òun ìyàwó Mohbad àti ẹni tí wọ́n pè ní ay tó jẹ́ pé ẹ̀gbọ́n sí Mohbad, torí pé ìyẹn advice ẹ̀ pé ah, gbogbo nǹkan tó wà lórí fóònù ẹni ìyàwó ẹ̀ máa máa rí. Òun ṣọkùnrin o, ìyàwó dẹ̀ get ẹ jẹ́ mi pé ìjọ́ kejì ni bọ̀bọ́ yẹn lọ. Ẹni tí ìyàwó ẹ̀ bá ti lé kò lè dúró. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí 3 minutes ẹ̀ kíní tí wọ́n ní wọ́n rí tí wọ́n ṣe kíní yẹn, màá sì sọ̀rọ̀ nípa ẹ̀. Èyí tí eléyìí fi ń sọ pé gbá lòún rí, gbá kan lòún rí, èmi rí bọ̀bọ́ tí wọ́n ṣò yẹn, màá bá yín sọ̀rọ̀ nípa ẹ̀ later.
Ok bàbá, èmi àti máa sọ̀rọ̀.
Irú èèyàn tó jẹ́ sí wọn nígbà tí ìyàwó tó detect wípé òun náà fẹ́ máa ṣe nọ́mọ̀nọ́mọ́, ó máa lọ ni. Nítorí bá ti sọ fún Mohbad, Mohbad ṣe ẹ ti get. So irú ẹ̀dá tó bá lò nìyẹn, irú èèyàn tó jẹ́ nìyẹn. So eléyìí tí eléyìí gbé tó ń gbé káàkiri, tó ń gbé káàkiri, òun rí 3 seconds, òun rí kinní kan yẹn, ẹ gbàgbé, bàbá yín sọ̀rọ̀ lórí yẹn.
Bàbá, ẹ jẹ́ kí sáré béèrè last one nípa placenta. Ọmọ tẹ wá bá gbàdúrà, tẹ bá ṣe gbogbo ẹ̀ tó fi lóyún, tàdé mọ̀ pé fake lóyún yẹn náà, Mohbad kan ló lóyún tèmi mọ̀. Ọmọ yẹn ṣe wá gbé placenta sá fún yín? Bàbá, kí ló ṣe gbé placenta sá fún yín?
Ẹ gbọ́, ẹ gbọ́, ní òkú ọ̀la tó fẹ́ lọ bímọ, òun àti ìyá Mohbad ń jà. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ sà.
Torí ẹsẹ̀ ìyá Mohbad kò wọ́n bẹ̀. Ìjà tí wọ́n wá jà yẹn ló dẹ́rù bà Mohbad, ló wá pè mí, "Daddy, ìyàwó àti ìyàwó máa ti ní clash." Ìyá òun débí sìn, ó béèrè ìyàwó òun, òun sọ pé ó ti lọ sọ́dọ̀ mọ̀mọ́ ẹ̀. The next tí ìyá Mohbad máa sọ ni pé oògùn tó lọ ṣe á jẹ́ fún ẹ o. Ọ̀rọ̀ yẹn sound somehow gẹ́gẹ́ bí ìyá sí ìyàwó. Mo gbéra, ó di ọ̀dọ̀ Mohbad. Mohbad wá sọ pé ìyàwó òun ti lọ sọ́dọ̀ ìyá ẹ̀. At least tọmọbìnrin bá lóyún náà, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló yẹ kó lọ, á lè take care ẹ̀. Mo wá lọ sí ilé wọn ní òru ó kù ọ̀la tó máa bímọ. Mo gbàdúrà fún un, kò síjà láàrin wa.
Ṣé ń gbọ́?
Mo dẹ̀ wálé. Nígbà tó máa di ọjọ́ kejì, ọmọ mi ló pè mí fúnra rẹ̀ pé òun ti bímọ o, daddy, báwo ni placenta? Ah, ń bó tó tiẹ̀ bímọ sí, torí ilé alágbọ̀n ló bímọ sí, kò jìnnà sí ilé ọ̀dọ̀ mi. Máa gbé placenta bọ̀. Nígbà tó di 10 minutes to the time, ah, ó ní wọ́n ti gba placenta o. Ah, ibi tẹ́ ń gbé wọ́n tá lọ gbogbo bẹ̀ ni, kò sí bí wọ́n lè sí placenta sí. Èmi ò tẹ́ ẹ̀ ká sí, not until tí a jọ pàdé ní corona ló wá ń sọ fún mi pé torí pé mo gbé placenta fún mi, that is the reason tó wọn àtẹ̀mí fi ń jà. Ah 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 ah, èmi máa tẹ́ ẹ ronú sí gbogbo ibẹ̀ yẹn. Ó dáa, ló wá gbé placenta fún? Ibi tí a ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa DNA nìyẹn. Ọkàn mi ò lọ síbẹ̀. Àwọn tó wà níta, bóyá ó ti sọ àṣírí kan fáwọn yẹn làwọn yẹn ti ń gbé káàkiri. Ọkàn mi ò lọ, not until tó fèsì mi báyìí pé torí pé òun ò gbé placenta fún mi. Mọ́mí mi jẹun lọ́wọ́.
Bàbá, bàbá, ẹ má bínú bàbá mi.
Nípa yín lórí.
Ẹ mọ̀ pé kankan tí bá ti mú yín báyìí, àwọn èèyàn tẹ̀lé mọ̀. Ìjọ tẹ délé ìgbà tí Mohbad kú yẹn sàn, ṣé ní kọ́kọ́ pè yín pé Mohbad kú?
Ẹ ṣe, ẹ tún fẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ má bínú daddy mi.
Ìyá Mohbad ló pè mí pé à ẹ ọmọ mi wà lọ́sibítù o. Bó ṣe pè mí yẹn, ah, tó mọ bá wà lọ́sibítù kò yẹ kó tó yẹn. Ah, ìdílé tó fi pè ní ìpè ìjáyà, ó dáa, jẹ́ ká pàdé bus stop, ọ̀dọ̀ òjìnà sọ́dọ̀ mi, ká jọ lọ. Mo dẹ̀ lọ dúró sí bus stop. Bus stop yẹn, ó ti tún gbé èèyàn kan sẹ́yìn tó jẹ́ pé ní Ìyá Túndé. Àwọn méjèèjì wọn ò wá wo ọ̀dọ̀ mi. Ṣe bóun ló sọ pé kí n dúró sí bus stop? Bus stop wọn wá kọjú sí ẹ̀gbẹ́ kejì àwọn méjèèjì. Ah, ó yẹ kí èèyàn kan kọjú sí èmi àti ẹ ló sọ̀rọ̀. Àwọn bíbí ló ń lọ yìí, ìpè tó dẹ̀ pè mí ìpè ìjáyà ni. Ó dáa, ń bá wo ẹnìkan ládùúgbò pé ó yá, mọ́tò yìí mu mọ́tò pick up, mo yá máa tẹ̀lé wọn. Ṣe pé ọ̀kadà máa yára ju mọ́tò? Mo tún pè ya Mohbad, wọn ò gbé kọ̀.
Now, wọ́n wá ti dórí omi, ó kù èèyàn kan. Èmi ti pẹ́ kí mi tó débẹ̀. Ẹnìkan tó kù yẹn ló jẹ́ kí n lè bá wọn níbi tí mo ti ń gba nǹkan tí màá fi wọ orí omi. Call Ìbùkún wọlé. Ẹ ló daddy mi, ha, Mohbad máa ti kú o. Ó dàbí pé wọ́n gbá nǹkan mọ́ mi létí. Mo wá, ó dẹ̀ pa fóònù. Mo dẹ̀ wà nínú boat, mi ò bá wọn sọ anything mọ́. Ìyá Mohbad wá ń receive ẹ̀hẹ́n ara ẹ̀ tí ń jẹ́ tí ń response treatment. Gbogbo ní ká máa bọ̀. Wọ́n júwe Ọ̀ṣápá London bus stop ló ní àti bus stop síbi hospital tó wà. Ibẹ̀ náà ń darí wa lọ. Nígbà mo dé bus stop tí mo dẹ̀ gbogbo bọ́n ṣe ń pè ya Mohbad, wọn ò pè mí. Ẹ rántí pé Ìbùkún tó já mi sí i, Ṣàngó ló ń gbé, kò sí lẹ́kọ̀ọ́. Nígbà tó wá dé bus stop, wọ́n sọ pé a ti wà ní bus stop o. Ìyá Mohbad pé Darosha, wọ́n sọ pé ẹ padà sílé pé ara ẹ̀ ti ń yá. Ha, èdè akọrin ń bá gba fóònù lọ́wọ́ ìyá Mohbad. Bus stop làwà, daddy, ẹ wà ń bẹ̀, ẹ padà sílé. Ẹ wo sọ bá ti padà sílé, so a máa rí yín, àbí kẹ́ ẹ wá bì kan, kẹ́ lodge sí hotel kan. Èmi mo sọ fún ìyá Mohbad pé ah, ọmọ yìí ti kú, torí èdè tí wọ́n lò pé ara ẹ̀ ti yá o, ó ti ń response treatment. Bus stop tí a wà yẹn, ó fẹ́ẹ́ tì mí sí kọ́tà, kò jẹ́ kí èmi lè sọ pé bóyá ó ti gbọ́ tẹ́lẹ̀ ní òun parọ́ mọ́yàn. Ibẹ̀ yẹn láti pinnu gòkè à padà sílé tí Mohbad ń gbé. Láti bẹ̀rẹ̀ nìkan bí aago 7 ká tó dé ọ̀dọ̀ ilé tí Mohbad ń gbé, ó ti di tó 10. Ilẹ̀ ti ṣú torí ó drop wà lọ́nà àwọn mọ́tò ni. Sọ́gbà tí máa fi débẹ̀, irú nọ́ọ̀sì sọ pé mo rí sí, mi ò rí nọ́ọ̀sì rí o. Èmi àti nọ́ọ̀sì ò sọ̀rọ̀ rí o. Ìyàwó ni mo béèrè lọ́wọ́, kí ló ṣọkọ ẹ, tó ní ó react sí treatment ni, ẹ máa gbé lọ sékìtì. Ṣé ọ̀rọ̀ tó sọ ẹ ṣó jọra wọn? Ibẹ̀ ní represent Davido ti wá tó sọ pé daddy, ọ̀gá òní kò fún mi ní 2 million, èmi ò lè gba 2 million. PA mo ní wọ́n sí Darosha gẹ́gẹ́ bí ẹbí wa, ó tún jẹ́ PA òun rèé, wọ́n transfer owó sí. Ṣé ń gbọ́ mi?
Àwọn bí bàbá.
Darosha ló pe ambulance, ṣùgbọ́n sọ̀rọ̀ kan ní alẹ́ ọjọ́ yẹn nígbà tí ó ní ó dẹ̀ yẹ kán ṣe autopsy ọmọ yìí o. Ó sọ ní tó bá tíyẹn bá sọ màá ló sọ, ṣùgbọ́n ó kàn mí pé wọ́n pin wọ́n á ṣe ẹjẹ́ gbé lọ sí.
No, bàbá, bàbá, ẹ dúró, bàbá, ẹ dúró, bàbá, ẹ dúró. Darosha sọ pé jẹ́ kán ṣe autopsy, bọ̀ ẹ sọ pé gbàtẹ́ débẹ̀, wọ́n ti fi òwú sí nímú, wọ́n ti embalm ẹ̀. So autopsy ẹ̀, wọ́n fi play yín ni bàbá, wọ́n fi play yín ni.
Yes, òun ló ti embalm. Ó confirm ẹ̀ lórí status ẹ̀ pé òun lòún embalm. Wọ́n ṣe ṣe ti bàbá òun àti nǹkan tó embalm èèyàn, ó yẹ kó tó bíi 12 hours to 18 hours káàtó pé kò tó di èdè ní ìdàgbà tó ti kú. Now, àjọ dé police station ni, àti Darosha àti ìyàwó àti Yàtúndé àti ẹ̀gbọ́n Wùmí, àjọ dé police station. Nígbà tí a dé police station, Darosha ló kọ́kọ́ bọ́lẹ̀ torí ara mi ń gbọ̀n. Nígbà tí Darosha lọ tó ń bọ̀ tí mi ò mọ ohun tí ó mú jáde, ń bá wọbẹ̀, mo ṣàlàyé ara mi, wọ́n dẹ̀ ń kọ pépà fún mi. Ẹnìkan dẹ̀ wá from another office ló ní kó má fún mi ní police report yẹn. Wọ́n ní kí ló, mo ní kí ló dé? Wọ́n ní ta gbowó tí report nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ tọmọ kú. Ah, àlejò ní mí, mo ṣẹ̀ débẹ̀ ní mi mo tó ṣẹlẹ̀. Wọ́n náà wọ́n lè fún mi ní police report. Òru yẹn la gbé wá sí Ìkòròdú General Hospital, àtìyàwó àti Ìyàtúndé. Ṣé tí a bá sọ date yìí, arábí tá a ti máa ṣe phone forensic lélẹ̀ náà, tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ yìí, ṣé mi pé General Hospital níbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Kámẹ́rà wà gbogbo. Date yẹn tó bá tẹ̀ tó wọn bá rí Wùmí níbi tó dúró sí, wọ́n reject body mọ́ mi lọ́wọ́. Àṣé ó ní doctor report tó sọ pé ká máa gbé lọ sí mọ́ṣúárì tẹ́lẹ̀. Ó wà lọ́wọ́ ẹ̀, kò múlẹ̀. Ó wà lọ́wọ́ ẹ̀ ní police station, kò múlẹ̀. Ó wà lọ́wọ́ ẹ̀ mọ́ṣúárì, kò múlẹ̀. Ẹ jọ, ṣé kí n máa bẹ̀ sí jòkú yẹn ni?
Kò yé mi.
Mo wá fi ìta gbangba lọmọ yẹn sùn mọ́jú nínú General Hospital. Darosha ni mo fi tì í pé wo, ó dọwọ́ ẹ̀ ní ìpadà lajú mi rí body ẹ̀ tí wọ́n fi ra pósí nígbà tílẹ̀ mọ́. Ṣe bó ti ní 2 million dání? So mi ò lè lajú rí gẹ́gẹ́ bí Yorùbá tí wọ́n fi sí kọ́nà bí tí wọ́n fi mí sí bí street kẹta síbẹ̀. Mi ò gbọ́dọ̀ lajú rí gẹ́gẹ́ bí bàbá sọmọ. But nígbà tí wọ́n sin tán, àwọn tí wọ́n bá mi bí tí mo wà, even ọjọ́ yẹn nígbà tí ìyàwó dé, wọ́n mú ìyàwó wá bá mi bí tí mo wà, mo tún ṣàdúrà fún ni. Mi ò ronú anything sí
Bàbá, ẹ jẹ́ kí n sáré sọ kankan bẹ́ẹ̀ ibi àdúrà tẹ̀sọ yẹn. Ó nígbà tóun débi tẹ́tí fẹ́ tó ti fẹ́ sí Mohbad, ó ní ẹ̀yìn àti ìyàwó, ó ní girlfriend yìí lẹ́ni yẹn, ó ní ẹ close pé ẹni relationship moment tó sọ. Ó ní ẹjọ́ plan, ẹ fẹ́ kidnap Liam lọ́wọ́ òun. Ó lóun láti gbé Liam sínú nylon bag láti sá lọ́mẹ̀. Bàbá, kí ló ẹ mọ̀ ẹgbẹ́ ìlú má rí ná. So ẹ gbàdúrà fún gbà tó wá.
Àbí kí mo fẹ́ ṣe?
Ó wá sọ pé ó ní ẹ fẹ́ kidnap ọmọ mọ́ òun lọ́wọ́.
Ẹ wò mọ́mi, kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
Èmi náà mọ̀.
Kidnap ọmọ, ẹ̀yin ò mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ yìí mà, ibi tí bá dictate pé ọmọ ọmọ mi lọ́mọ yìí, mo máa tún padà sue wọn, because ọmọ yìí náà ń gbé kọ́rùn kiri náà lọ fi ń ṣe show Ìbàdàn. Kí ni èjì ẹ̀? Ọmọ oṣù 5 náà ń gbé lọ sí show tó ti lè sọ ìgò. Ṣé mi pé gbogbo tí wọ́n ṣe ìyẹn, tó bá jí ọmọ ọmọ mi, mo gbọ́dọ̀ mọ̀ tí n bọ́ pé kí ni ìṣẹ̀lẹ̀ sí èmi bàbá Mohbad máa ṣe ju kan tí mo ń ṣe lọ. À ń sọ̀rọ̀ nípa ìjẹ́. Tó bá jẹ́ ọmọ ọmọ mi ní ọmọ yìí, gbogbo ibi tí wọ́n gbé dé yẹn lọ́ máa ti sue wọn pé ohun tó lọ fi ṣe láàárín, ṣé èjì ọmọ yẹn wà níbi tó ti ń gbé kọ́rùn kiri. Mọ́mí, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ pọ̀ jù, mo ń jẹun lọ́wọ́.
Ẹ ṣé sà, Ọlọ́run á pọ́n yín lé sà, Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún.
Nǹkan tí Mohbad ò dúró ṣe fún yín, gbogbo àwọn ọmọ yín orí social media a máa ṣe fún yín lórúkọ Jésù. Ọlọ́run á dúró tì í. Mo mọ̀ pé a lè replace Mohbad o, ṣùgbọ́n Ọlọ́run á replace ẹ̀ nínú ọkàn yín lórúkọ Jésù. Ẹ wá ní lose ọmọ kankan mọ́ bó ti wù kẹ́ pẹ́ láyé mọ́. Ojú yín ò ní rí bí mọ́ lórúkọ Jésù. Bàbá máa pè yín tí má ṣe tán. Ẹ pẹ̀lẹ́ sà. Yes sà. Bye bye sà. Kí la tún fẹ́ gbọ́? Kí la tún fẹ́ gbọ́? If you all notice that I don't like calling Baba, because I just want him to be, because I know I was not there when it happened, yeah? But I'm somebody tí bá wọnú ẹ̀ lẹ́ẹ̀kan, ó ní mọ́ gbogbo ìgbà tó máa sọ gbogbo ọ̀rọ̀ fún mi. That is one thing about me. Ọ̀dọ̀ àǹtí tí mo ti lọ ṣe brow mi lánàá, lady kan wà bẹ́ẹ̀, beautiful girl, ọmọ dúdú ni. Mo ti ń wọ ọmọ yẹn bí ṣe bẹ̀rẹ̀ sí ní question ẹ̀ báyìí. Àǹtí tó bá mi ṣe brow gan, ó sọ pé BJ lọ́ọ̀yà ló jẹ́ kẹ́ lọ ṣe. Ọmọ yìí dẹ̀ sọ, àwọn ọmọ ìlú yìí ni o. Ó dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní ṣé mo lògùn fún ni. She was like, "Oh, you are so lovely." Ìgbà tí mo fẹ́ máa lọ gan, ó sọ mọ́ mi, ó ní, "You have a good spirit." Ọmọ yìí ó sọ ṣẹ́, ó sọ ìyá ẹ̀, ó sọ bàbá ẹ̀, ó sọ ibi tó ń gbé, ó sọ ibi tó ń lọ. Mi ì rí rí o. So for me to say that I know Baba is not lying, ó máa dẹ̀ pé mo kàn ń gbèjà bàbá ni mo ṣe máa ń pè wọ́n lẹ́kọ̀ọ̀kan pé kán tún tọ̀ mọ́lẹ̀. And do you know one thing about this man? Please, any which way, I'm not asking anybody to contribute for Baba, for lawyer. Ṣé ń gbọ́ mi? Baba still need our support. Anytime, you can just give him. I know what I'm saying. I might not be coming out to talk about it. Yeah? You can just give him. Baba ẹ gbà. Ṣebí èèyàn kan ló pè mí, ló pe Àǹtí Táwà. Ẹni yẹn ò tiẹ̀ pè mí. Ẹni yẹn pe Àǹtí Táwà. Ah, ó ní bàbá. Ó ní mo fẹ́ máa ra oúnjẹ fún bàbá every 2 2 months. Oúnjẹ worth of 300,000 every 2 2 months. Baba has his children. Baba still have children. Baba yóò dẹ̀ ṣiṣẹ́. Gbogbo tí bàbá bá lọ, ọmọ náà gbéṣẹ́ fún bàbá yìí wá ṣe carpenter. Ẹ jọ̀ọ́, tó bá fẹ́ kọ́lé, ẹ tó bá fẹ́ ṣe anything, bàbá is capable. Ẹ ti rí pé bàbá yìí, ó wà consistent. Ó ní dignity. Mo dúró fún bàbá. Ẹni nǹkan, ẹni iṣẹ́ tí wọ́n fẹ́ gbé fún bàbá, bó jẹ́ iṣẹ́ carpenter yìí náà ni, èmi á jẹ́ onídùúró fún wọn. Bàbá ò lè gbé owó yín lọ. This is the little way we can help this man. Ẹ wà títọ́ tí bàbá yìí ti ń sọ̀rọ̀, consistency ni. Tí bàbá yìí bá jẹ́ olè tẹ́ ń pè èèyàn lórí burúkú. Bàbá yìí, 2 million tí manager Davido fún, ó máa gbà á. Ó ní kí lóun fẹ́ fi ṣe? Ó ní ẹ lọ fún Darosha. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mi sọ pé kẹ́ donate o. Ẹni tọ́lọ́run bá yàn fún, ẹni tọ́lọ́run bá fi sọ́lọ́kàn ni. Please, it is not by force. Mi ì dẹ̀ ní kẹ́ fún wọn lówó kẹ́ wá máa ní bàbá ẹ ṣe báyìí, bàbá kí ló ṣẹlẹ̀, kò ní gbé fóònù yín o. Ẹni tó wá tún ra tó lóun máa fún wọn food stuff every 2 2 months yẹn, worth of almost 3,000, 300,000. Ẹni yóò dárúkọ ẹ o. Ó ní ká àǹtí Táwà sọ pé Bukky Jesse ló ní kó gbé fún wọn. Èmi dẹ̀ rí, ó jẹ́ kí gbogbo yín ti mọ̀ mí. Mi kì í gba glory oní glory. Ẹni yẹn dídì sọ fún àǹtí Táwà ni. Ó ní kó má dárúkọ, ó ní ká àǹtí Táwà gbé lọ Bukky Jesse. Kò tẹ, ó ní ká àǹtí Táwà má sọ fún mi gan. Àǹtí Táwà ló wá pè mí pé, "Àǹtí Bukky, èèyàn kan pè mí báyìí báyìí o, èèyàn kan pè mí báyìí báyìí o." Ó ní kí n dárúkọ yín. Mo ní má dárúkọ mi. Ìgbà tó mo wá pe bàbá, mo ní bàbá, èèyàn ọ fún yín kan, èmi gan mẹ́ni yẹn. Mo ní ẹni yẹn ní kẹ́ dárúkọ mi, but èmi kọ́ ni mo fún yín. Mi ì lè má gba glory oní glory. Ẹ jọ, bàbá yìí lọ́mọ. Mohbad àtàdúrà ní kọ́kọ́ lọ́mọ bàbá. Ṣe bẹ́ẹ̀ gbọ́n sí bàbá Mohbad ní step mother. Please, bàbá ní kọ́kọ́ la fẹ́ràn lọ́wọ́. Báwọn ọmọ yẹn ṣe máa yàn tó máa yanjú. Gbogbo ọlọmọ bí Nàìjíríà ṣe rí ń sìn. Àbí kan tí mo sọ yé yín? This man is not lazy. Bàbá yìí tún lọ, ó ń lọ báwọn èèyàn, òun lè bá wọn ṣiṣẹ́. Tí bàbá bá jẹ́ anywhere, nǹkan tó tẹ̀ wá ń dùn mí nìyẹn. Anyway, tí bàbá bá tún dé sìn, wọ́n ní à, bàbá Mohbad àlè gbéṣẹ́ fún yín o. À, ẹ̀yin kẹ̀, ẹ̀ lè ṣe kápẹ́ntà mọ́ o. Bàbá báyìí owó gbogbo yẹn. They are not so, so he needs our support. He needs our support. He needs something that will be consistent, that will be coming in. I will put it on this video. It is not for the contribution is not for lawyer. It is just to support him. He has children. Mo sọ fún pé kan náà ọmọ wọn genius ni. Tọ́lọ́run bá gbà fún mi, ó wù mí kí n mọ́ ọmọ yẹn gan wá bí. Kí n adopt ẹ̀. Tọ́lọ́run bá gbà fún mi. Bàbá jẹ̀dẹ̀ tọ́lọ́run gbà fún náà tó fẹ́ support wọn. Àti dìkan náà nìyẹn. Ẹ jọ̀ọ́, bàbá òun mi ṣẹ́ o. Ẹlẹ́dàá mi dẹ̀ rí. Èyí tèmi ni màmá ṣe, mo yìí ṣe fún wọn. Bọ̀ kí ló fẹ́ ká? Wọ́n máa jáde. Ọ̀nà ọmọ, wọ́n níyàwó. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi fún wọn. Ẹ jọ̀ọ́, ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn ni. It is not compulsory. Màá fi sí, oh, TikTok lè máa allow ẹ̀. But màá fi sí Facebook. Àwa jẹ́ kò wá ní jẹ́ access account. A jẹ́ wẹ́mà personal account bàbá ni màá fi sí, ṣó ti yé yín? So kò ń ṣe account fún justice rárá. Personal account bàbá ni màá fi sí, Wema Bank account. Ẹ jọ̀ọ́, because ojoojúmọ́ náà ni bàbá, mo sọ fún yín pé máa ń pè wọ́n, because it's not about just that commercial justice, justice. Bàbá yìí need the close family. Ṣé you understand? Sometimes it can be frustrating. It can be down in spirit, you know.
That's why I said I don't want to be coming out to tell you a lot of things. Àdúrà mi ni ká gba justice. Anything tó bá tọ́ sí bàbá yìí, kọ́ fún. Tó bá dẹ̀ ní kò tọ́ sí náà, kọ́ máa mú lọ. Nǹkan tó máa mú oúnjẹ wọnú orí tébù ẹ̀, táwa bá ti ṣe, ó ti tán. Tí ó bá ṣe pé Ọlọ́run gbé mi lọ́wọ́ sókè gan ni, mo ti ní máa pè wọ́n gan pé, "Bàbá, kí lẹ fẹ́ ṣe gangan? Kí lẹ fẹ́ ṣe tó máa mú oúnjẹ wọlé fún yín?" Because àwọn tó ń fún wa gan, tó bá yá, wọn ò ní fún wa mọ́. Consistency, nǹkan tó máa jẹ́ kí nǹkan jẹ́ wọlé sórí tébù, tẹ máa fi tọ́ àwọn ọmọ, tẹ máa fi tọ́yàwó, òun la fẹ́. Ṣé bàbá tó jẹ́ pé gbà tí ò sí social media gan tó máa fún lówó, ó lọ ń kọ kóló, ó ń feed the family, kò tọrọ jẹ. Bàbá yẹn ló wá fẹ́ máa rubbish pé ó lè ní bàbá wà after property àṣànà. Bàbá tó ń wò yóò mọ̀ pé kò lówó lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n ó ní dignity, ó ní dignity. Ẹ wo bàbá yẹn, kò dẹ̀ parọ́. Ó ní mi ìparọ́ mọ́yàn. Bàbá yẹn ni wọ́n wá ń ṣe yamayama àdàbí abíẹ́. Yeah, I will discuss that with him. I just said this pé mo rò pé mo fẹ́ bá wọn sọ pé kí wọ́n fẹ́ ṣe tó máa mú oúnjẹ wọlé. I'm not saying it publicly. I will discuss that with him. But you all know that I cannot do it alone. He didn't send me to you o. Mo fi Ọlọ́run tí mo sì búra ní alẹ́ yìí. Tí bàbá bá rán mi sí anybody yín, k'Ọlọ́run jẹ mí yà o. Ẹ mọ̀ pé mi ń gbéra mi ṣépè o. Tó bàbá bá ní kí n bá wọn sọ nǹkan tí mo sọ yìí, k'Ọlọ́run jẹ mí yà. Okay, wọ́n ní mo lè fi account comment section. Ẹ jọ, ṣé ìṣíwà níbí kó bá mi type ẹ̀? Màá fi sí, ẹ bá mi fi sí comment section. No, ẹ má jẹ́ ká fi sí, kẹ́lómi má lọ fi wrong number sí. Ṣó ti yé yín? Tí a bá fi sí comment section, tẹ́lẹ̀ mi bá lọ fi mí sí ńkọ́? Barrister tí ò ní chamber, ó yẹ bá mi fi sí. Barrister tí ò ní chamber, ẹ come kí Facebook máa fi sí tiyín àti Instagram tí bá ṣe tán. Mo rí barrister tí ò ní chamber sí yìí. Ibo ló wà? Barrister tí ò ní chamber, come, let me add you as moderator so that you can type it. Tẹ̀dẹ̀ pin ẹ̀mí ò mọ bó ṣe ń ṣe. Barrister tí ò ní chamber, nǹkan tó mú yín lose case náà nìyẹn. Báwo ni máa ṣe add yín, barrister? Ẹ má bínú gbogbo yín, ayé máa sọ̀rọ̀ lọ. Barrister dà? Ọ barrister, àwọn náà pèrè àwọn lọ́ọ̀yà, àwọn ènìyàn ṣòro. Barrister, mi ò mọ̀ ṣe o, torí ó kọ̀ gbórúkọ tí mo type wá síbí ni o, mi tẹ̀wọ́n bí ṣe máa ṣe léyìn sìn. Barrister, mi ò mọ̀ ṣe o. Mi ní kẹ́ gbé nìkankan sókè, Sister Tóyìn. Mo ní kẹ́ kọ Wema Bank bàbá. Ta ló múyàn sókè yìí? Báwo máa ṣe drop ẹni? Disconnect. Àbí nǹkan tí mo sọ yẹn? Barrister, ṣé mo ní kẹ́ gòkè ni? Pẹ̀lú face cap yín tó dàbí tàwọn tí ò ní face cap yín lọ́jọ́ face cap Ramoni Ìlọrin yìí. Ẹ jẹ́ àpè best caller. Kíní ìyá mi lè ṣe tán lẹ́ni ṣóyè yín. Ẹ jẹ́ ká gbé best caller. Màá continue lọ́la. Ẹ fìlà ibi tí láyé wà sábì. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pe kíní bàbá fún yín. Ẹ jẹ́ kí n pe fún yín kẹ́kọ́. Ẹ jẹ́ kí n pe bẹ́yẹn. Màá dẹ̀ tún pin ẹ̀ tí bá ṣe tán. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pe kíní bàbá fún yín. Ẹ jẹ́ kí n pe fún gbogbo yín kẹ́kọ́ sílẹ̀. Ṣé gbọ́? Kíní yóò lọ mọ́. Barrister tí ò ní ṣe bá ẹ fún mi ní kíní bàbá. Èmi ò ní bí. Okay, wọ́n ti kọ́ mi bọ̀. Bayo Billions dà? Mo rí kíní Bayo Billions nísìn. Òun nìyẹn. Ẹ jẹ́ kí n pin ẹ̀. Ibo ni máa pin ẹ̀ sí? Kò sí mi rí kíní tó fún mi pin bí o. Ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n pè fún yín. Mo ń bọ̀. Ẹ ṣáà dúró bẹ́yẹn. Ẹ jẹ́ kí n sáré yà kí n pè fún yín. Ẹ dúró, ẹ ní sùúrù, ṣẹ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Okay. Ẹ jẹ́ kí n pè fún yín, ṣẹ́gbọ́n. Èèyàn kan sọ pé òun fẹ́ sponsor ọmọ bàbá. Ẹ get in touch pẹ̀lú mi. Bayo Billion, ẹ tún kọ́ kí n yà á, kí n pè fáwọn èèyàn. Ẹ kọ́ kí n yà á. Barrister Ọládé yẹn ìyẹn ò máa rún. Barrister tí ò máa ní ṣe ń bà ní. Ẹni tó bá ti dàbí tènìyàn ṣòro náà. Mi kí ni Bayo Billions mọ́. Bayo Billions. Kí ni yóò ṣe dandan? Bayo Billions, okay. At least mo mọ̀ pé àwọn supporter wa ni. Bayo Billions, type it again, please. Type it again, I didn't get it. Bayo Billions, okay, yes and amen. Okay. Ó yẹ jẹ́ n pè fún yín.
Sílẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ tọ́lọ́run bá ràn lọ́wọ́ kó ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè fún yín. Ẹ̀yin olórí burúkú, ẹ tún kọ́ ti eléyìí o. Ẹni wọ́n ń ṣàgbé ìyá aláya yín, àṣà àtọrọ owó lọ́wọ́ yín. Ẹ jẹ́, ok, ẹ ṣe, ẹ jẹ́ kí n sáré yà torí mi fẹ́ jẹ́ káwọn àjèjì kọ́kọ́ nǹkan fún mi kí wọ́n lọ kọ́ nǹkan mi síbẹ̀. Kí ni yìí ó ń blọ́ ń bọ̀? Kí ni yìí ẹ̀dọ́? Ó yẹ jẹ́ pé fún yín. Wema Bank ni ẹ, Wema Bank, ṣe gbọ́? Then àkáǹtì yẹn ni 02385821229. Ok, mo ti pin ẹ bí báyìí náà. Ẹ̀yin tí Facebook, mo ti pin ẹ. Ẹ jọ̀ọ́, bá mi support ẹ̀yin Facebook. Ń bọ̀, wọ́n ní kí n block ìwé. Mo ń bọ̀. Mo ti pin ẹ. Ẹ̀yin tí Facebook, mo ti pin ẹ. Ẹ̀yin tí YouTube, bẹ́ẹ̀ ṣe ń sá fún gift nìyẹn o. Ṣe rí YouTube, ẹ jẹ́ sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa fún wọn gift. Ṣe rí bí ọwọ́ ọ̀tún yẹn, ẹ rí àwọn bèbí ń bẹ̀, ẹ click ẹ. Ìwọ tó bá tí káàdé bá wà register sórí fóònù o, tó bá click ẹ, ó máa fún ẹ ní iye owó tó lè fún wa, £5, £2, £3, ọ̀ bó bá jẹ́ náírà náà, ó máa fún ẹ ní denomination yẹn síbẹ̀. So click bèbí yẹn, wà wá click nǹkan tó fẹ́ fún wọn. Kò ní ìkọlù káàdì ẹ. Bèbí kan wà ní ọwọ́ ọ̀tún. Ẹ̀yin YouTube tó bẹ́ẹ̀ ṣe ń sá fún billing nìyẹn. Ẹ̀yin YouTube, ẹ máa ṣe YouTube láwà á ní bá ṣe máa sanwó, ẹ̀ ń sá fún billing. Ẹ̀yin tí Instagram, ẹ máa bọ̀ ń bí tọwọ́gbọ́n lẹ́yìn náà ń dá. Ẹ máa bọ̀ ní TikTok, ẹ máa bọ̀ ní Facebook. Gbogbo alájọ wà nù ẹ̀, we are in it together. Ọlọ́run á dẹ̀ bá mi pèsè fún yín. Ẹ ní sanwó yìí kẹ kábàámọ̀. Ẹ jẹ́ kí n tún pè fún yín. Ẹ àwọn YouTube yẹn, ẹ máa gbọ́, we don't have how to pay, we don't have how to pay, I don't have TikTok, I don't have Facebook. Billing lẹ́ ń sá fún, ẹ máa bọ̀. Tẹ́ ẹ bá ní, send me message, máa fún ẹ nọ́mbà bàbá bẹ́ẹ̀ ẹ. Ó yá, ẹ jẹ́ n pè fún yín again. Wema Bank ni, Alọ́ba Joseph Olúwabámiwò, account ilé ìpawó, nọ́mbà ilé ìpawó wọn, 02358821889. Ṣe ti get ẹ̀ bẹ́yẹn? Ẹ jẹ́ kí n tún pè. Wema Bank, Alọ́ba Joseph Olúwabámiwò, 02358821229. Ẹ ṣé, God bless you. Yeah. Ẹ jẹ́ kí n sáré play, ẹ jẹ́ ká máa play kíní lọ. Ẹ jẹ́ kí n sáré play ibi tí Mohbad tó ti fẹ́ jáde. Ìgbà tó ń ṣe èrè kọ́ lọ bí aláya wọn l'accountability. Ṣé mo sọ fún yín pé wọ́n justice for Mohbad lẹ́yìn àwọn olóṣèlú accountability sọnù? Sister Coffee, mo ní kọ́ send kọ́kọ́ sí mi, mo fẹ́ play kọ́kọ́ fún yín ni o. Ẹ a lè blame bàbá àbí gbogbo yẹn ẹ̀gẹ́ tiẹ̀ ni? A lè blame bàbá àbí nǹkan tàbí amọ́ ṣe ló ṣe. Ó kàn ìpa ìmọ̀ calculate time tọmọ yìí. Ṣe yí pọ́mọ yìí ó smart gan, because ó ti strategize gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ṣe ń gbọ́ mi? Why tó fi jẹ́ pé the seventh month ló pe bàbá pé kó gbàdúrà fóun? Àtijọ́ tó ti wà nílé Mohbad ò ní kó gbàdúrà fún ẹ. Bàbá wa gbàdúrà fún ẹ ní seventh month, ó wá pé bàbá ní 3 weeks after, ó sọ pé ó ti lóyún. Ó kè ṣe best caller wà lórí TikTok ni? Ah, kí lorúkọ wọn? Ṣé ká pé best caller síbí ni àbí ká gbé sórí TikTok? Ẹni kọ́ request again. Ṣé lọ́yà tí ò ní, barrister tí ò ní ṣe bà fìlà ibi tí Ramoni Ìlọrin, kí lè ṣe bẹ̀tẹ̀ kọjú kó sórí fence, sitting on the fence. Barrister tí ò ní ṣe ń bá best caller dá abẹ́rẹ́ fìlà barrister he speaking. Èmi ò rí ìbúlá sí wa mi hide anybody. Ẹ ṣáà jẹ́ kí barrister jókòó sílẹ̀, police ni. Ẹ jẹ́ ká gbé best caller wa àti tí ok, ẹ máa gbọ́ o. Ṣe rí pé bàbá tried his best. Àṣànà sọ fún bàbá ní seventh month ipò òun wá oyún. Àṣànà ẹ wọ ọmọ yẹn, ẹni arúgbó ti kékeré yẹn, 65 looking 17 ni. Ó gbójú ìyá láyà mi lọ, ó gbọ́ bí wèrè. Bàbá tó ti mọ̀ pé pásítọ̀ lọ́mọ ẹ̀ látijọ́ yìí, ó sọ pé òun wóyún. Ó wá pé bàbá ní seventh month, ó lóun wóyún. 8 months, ó wá ló ti lóyún. Ẹ ti mọ̀ pé bàbá kò lápọn. Kó ṣẹ́jọ́ Mohbad náà, ogun ni o. Èèyàn tó ká ìyàwó ẹ̀ pọ́n bá sùn, tó tún ló fẹ́ fẹ́ rú ọmọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n play voice yẹn. Ó Mohbad ò bá jà o, ó kàn sọ pé òun jáde lọ ní 1 o'clock. Wèrè tó sọ pé wọn lẹ́tọ̀ọ́ láti béèrè DNA, kóbìnrin máa jáde lóru. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí bàbá náà sọ? Wọ́n ní 3 3 days ló fi ń gbé báàgì ló bá lọ, ó máa lo 7 days. Á ní òun bá Mohbad jà. Olóbùkún tó wá ń ṣe my husband, my husband. Ẹ jẹ́ kí n play fún yín kẹ́ gbọ́.
Safe fún láti kúrò nǹkan tó ṣe. Ìyẹn so ó náà fẹ́ máa kúrò, ó lè ṣe àgbọ̀n fẹ́ máa kúrò nígbà pé ìkẹlẹ̀ mọ̀ pé ó sọ wọn fẹ́ máa kúrò ilẹ̀ mọ́ wáyé. Ó fẹ́ kúrò nípa nǹkan tó ṣẹlẹ̀ ní 1 o'clock, ní 1 a.m. lóru tí kò sí. Èmi ìmọ̀ wọn kò sọ fún yín náà ni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Wọn kò drive fast nígbà tí mo bá yẹn ó lè ti sọ díjà, ó lè ti sọ nǹkan mìíràn ní take care, 'cause èmi ò like irú nǹkan bẹ́ẹ̀ bọ́ mo kò fẹ́ sọ fún yín pé ó ti fẹ́ máa kúrò báyìí nǹkan tẹ́ni fi máa ṣe.
Ṣé gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Hey, Mohbad pé àǹtí ẹ̀. Ó wá sọ pé Ashana wants to leave the house. I just thought I should call you. So the auntie now, Ashana's auntie now asked Mohbad, what happened? Why does she want to leave the house? Ah, ẹ wo bí ọmọ yìí ṣe frustrate bọ̀bọ̀ yìí. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó sọ pé, ṣé gbọ́ nǹkan tó sọ? Ìgbà tá àǹtí, when the auntie asked, why does she want to leave the house? She said, because I was driving fast when we were going home. She just said she wants to go. She wants to go out at night. The auntie now said, what time? At what time? She said at 1 a.m. Mohbad said at 1 a.m. I just thought I should tell you because I'm tired of all this. Just because Mohbad drove fast, you want to go out at night. Hey, Ọlọ́run ẹ máa ṣàánú mi. Ọmọ yóò nífẹ̀ẹ́ Mohbad rárá rárá rárá. She was planted in that house for a mission, and the property is a mission. Ọmọ ń drive fast. Ọmọdé làwọn lọmọ yìí. Ọmọ ń drive fast. And you said you want to leave the house. You can as well get home and tell him, ṣó fẹ́ pé ó fẹ́ pa wá ni. Má drive fast now. Why driving fast? Why driving fast? Ṣó ṣe tó ṣe di pé mo fẹ́ kúrò lé ní 1 a.m. Let me play it again. Olórí burúkú tó ṣe by law, Baba Mohbad has no right to ask for DNA. Àbó olórí burúkú yẹn. Lẹ́yìn kan yọ òbò NDA. Oníṣìnà, onínàbì, apẹ̀rẹ̀ àjàṣẹ́. Bí àkàtẹ̀, kaṣu ló pọ̀ fún Barrister tí ò ní ṣe ń bà. Ẹ jẹ́ ká tún play.
Jáde wá èmi náà fi pé kò sí fún láti kúrò nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ó náà fẹ́ máa kúrò, ó lè ṣe àgbọ̀n fẹ́ máa kúrò nígbà pé ìkẹlẹ̀ mọ̀ pé ó sọ wọn fẹ́ máa kúrò ilẹ̀ mọ́ wáyé. Ó fẹ́ kúrò nípa nǹkan tó ṣẹlẹ̀ ní 1 o'clock, ní 1 a.m. lóru tí kò sí. Èmi ìmọ̀ wọn kò sọ fún yín náà ni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Wọn kò drive fast nígbà tí mo bá yẹn ó lè ti sọ díjà, ó lè ti sọ nǹkan mìíràn ní take care, 'cause èmi ò like irú nǹkan bẹ́ẹ̀ bọ́ mo kò fẹ́ sọ fún yín pé ó ti fẹ́ máa kúrò báyìí nǹkan tẹ́ni fi máa ṣe.
Barrister tí ò ní ṣe ń bà kan la máa ṣùlọ́pọ̀ fún. Aṣùlọ́pọ̀ fún bí aṣùlọ́pọ̀ fún Bùkọ́ White. Barrister too soft. Òun ló máa gbẹ̀mí lẹ́nu Barrister. Barrister àti Mohbad ò yàtọ̀ síra. Àbí ká fún ish yẹn di strong head. Ish la máa fún. King White la máa ṣùlọ́pọ̀ fún. Kó máa ṣe ya Mohbad, kó máa ṣàṣànà náà. Ayé ń ṣerú ẹ̀. Ẹ jẹ́ ká tún play for the last time. Màá wá pé best caller.
Jáde wá èmi náà fi pé kò sí fún láti kúrò nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ó náà fẹ́ máa kúrò, ó lè ṣe àgbọ̀n fẹ́ máa kúrò nígbà pé ìkẹlẹ̀ mọ̀ pé ó sọ wọn fẹ́ máa kúrò ilẹ̀ mọ́ wáyé. Ó fẹ́ kúrò nípa nǹkan tó ṣẹlẹ̀ ní 1 o'clock, ní 1 a.m. lóru tí kò sí. Èmi ìmọ̀ wọn kò sọ fún yín náà ni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Wọn kò drive fast nígbà tí mo bá yẹn ó lè ti sọ díjà, ó lè ti sọ nǹkan mìíràn ní take care, 'cause èmi ò like irú nǹkan bẹ́ẹ̀ bọ́ mo kò fẹ́ sọ fún yín pé ó ti fẹ́ máa kúrò báyìí nǹkan tẹ́ni fi máa ṣe.
Mohbad ṣẹ́rí, naturally Mohbad is calm. Looking at Mohbad, bàbá ẹ̀ ló jọ. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Mohbad ló nífẹ̀ẹ́ ọmọ yìí, ọmọ yóò nífẹ̀ẹ́. Ẹ wo bọ́mọ yìí ṣe fìyà jẹ fẹ́ Mohbad. Ẹ mà ní ṣobìnrin nífẹ̀ẹ́ ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin obìnrin náà ní ṣọkùnrin nífẹ̀ẹ́. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ó ní mo drive fast. Ẹ lè imagine tọ́mọ yìí fi lè sọ pé òun fẹ́ kúrò nílé láago 1 ìtorí Mohbad drive fast. Ẹ mọ̀ nǹkan tó máa fojú Mohbad rí inú ilé. Ẹ mọ̀ nǹkan tó máa fojú Mohbad rí inú ilé. Ó bí Mohbad ṣe ń sọ̀rọ̀. Ó ti pin ọmọ yìí lẹ́mìí. Ìtorí pé yàn drive fast, àwa gan drive fast. Ẹni tó bá drive fast ló máa tún slow down. Ẹ kò ṣe pé torí Mohbad drive fast o. Àlè ẹ ti wà ní hòtẹ́ẹ̀lì ni, àlè ẹ ti wà lápàtmẹ́ǹtì. Mo ti sọ fún yín pé tó bá ti fẹ́ lọ bá àlè ẹ̀ ló máa ń dájà lẹ̀. Báwo ló ṣe máa sọ pé torí Mohbad drive fast, ó fẹ́ kúrò ní láago 1? Bàbá ọmọ ẹ ti wà lọ́tẹ́ẹ̀lì ni. Ah, Àṣànà, bí àdúrà ya Mohbad. Ọmọ ẹ ò ní kú, kò ní rùn. Ṣùgbọ́n irú ìyàwó bíi tiẹ̀ lọ́nà bàbá mi fún. Irú ìyàwó bíi tiẹ̀, a máa ṣe wedding yẹn ní five continents. Irú ìyàwó bíi tiẹ̀, irú obìnrin tó jẹ́ sí Mohbad, irú obìnrin yẹn lọ́wọ́ bàbá mi fọmọ ẹ lórúkọ Jésù. Kò ń ṣèpè, kò ń ṣèpè rárá. Ní aago 1, ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí, aago 1. Ṣe pé bàbá ò parọ́? This is just to buttress Baba's contribution. Bàbá sọ pé every three three nights ló máa ń jáde. Tí bàbá ọmọ ẹ bá ti wà ń táwọn ni, wọ́n ṣàlọ́ top up òbò. Ṣe bẹ́ẹ̀ gbọ́ ọ̀kan tí bàbá sọ? Bàbá láwọn ò bàjà.
Ìgbà tó fẹ́ bímọ, èdè èkó tó bímọ, bàbá láwọn lọ gbàdúrà fún òun àti ìyá Mohbad ń jà. Bàbá láwọn làwọn parí ìjà yẹn. The second day, wọ́n wá ní kó gbé placenta wá. Wọ́n ní ètò ní placenta tí wá gba placenta. Bàbá yẹn ló wá blackmail lẹ́ni tó ní ó ń wá property. Ẹ gbọ́ kan tí bàbá sọ ni. Bàbá ní stepmother tó tọ́jú Mohbad, ó kọ ẹ̀yìn ẹ̀ tó jẹ́ pé kò fẹ́ kó tọ́jú màmá yẹn àtàwọn ọmọ ẹ̀. Ẹ̀yin ọkùnrin, mi gbọ́ nǹkan tó lè jẹ́ láyé yìí. Ṣe fẹ́ gbọ́? Kò bá jẹ́ ìgbálẹ̀ lóbìnrin yẹn ń tà, jẹ́ kó níṣẹ́ lọ́wọ́. Má lọ mú ọmọ lórí to go. Gbogbo lórí búkọ ọmọ ló kórìí to go, òbó to go, òbó tó ń pín kiri Lẹ́kí ni. Àwọn ọmọ tí to go bá bí, ọmọ àlè ló ń bíjọ. Má lọ mú ọmọ lórí to go. Orí burúkú ọmọ ló kórìí to go. Ó pe bàbá kan gbàdúrà fún ẹ ní seventh month. Ó pè ní 3 months after, olóòtí lóyún. Mo máa pe bàbá tí bá ṣe tán. Mo máa gbé mathematics yẹn, mo máa gbé wá fẹ́yìn tẹ́ mo yún kà. A máa wọ̀kẹ́. Mohbad kọ́ ló lóyún yẹn. Mohbad kọ́ ló lóyún yẹn. Tó bá ṣe DNA, tó bá bá ọmọ yẹn ipe Mohbad lóyún, ẹ má sọ kankan. Ẹ kàn wá mú mi bí ẹ lọ tì mí sódò yà láró. Ẹ má sọ kankan. Ẹ kàn wá sí 77. Ẹ kàn wá mú mi bí báyìí. Ẹ kàn wá mú mi kẹ wọ́ mi, kẹ lọ jù mí sí Thames, River Thames. Ẹ gbọ́, bàbá, ó ti rí pé bàbá ṣọ́ọ̀ṣì ni bàbá yìí láti ọdún yìí, ò ní kó gbàdúrà fún ẹ. Ó wá di seventh month, wọ́n ti plan ẹ̀ ní ẹ̀ gẹ́ẹ̀tì ẹ̀ ní seventh month yẹn, bàbá ọmọ ẹ wá sí town, ó wá kí ẹ gẹ́ẹ̀tì kan tó ṣẹlẹ̀. Ó plan time tó máa ní kí bàbá gbàdúrà fún un, ó plan ẹ̀ sígbà tí bàbá ọmọ máa wà ní town tó máa wá kí. Òun ni lady yẹn ń béèrè. Ṣé wọ́n ti pé lady yẹn béèrè, lady TVC yẹn béèrè statement kan. Ó ní, "We heard that when you were in relationship, you left the relationship and you went to date another man." Ẹgbẹ́ ọkọ tó pa. Ó nígbà yẹn àwọn ò tí serious. Bàbá go nice. Bàbá ní àṣànà. Èmi àti bàbá, ewé ti pẹ́ lára ọṣẹ, èmi àti wọn àti dọ́ṣẹ́. Bàbá ní àṣànà. Bàbá òde pa ní. Bàbá ní mo gbọ́ pé ní age 15 lòun ti ń fẹ́ ọmọ mi. Bàbá ní mi mọ́ rí age 15 máa mọ́ ọmọ mi kiri ní abájọ́ lọ́nkàn kó lónìí. Bàbá ní mo rí rí. Ó lè parọ́ mọ́ bàbá tí ó ti kú. Ẹ lè imagine ọmọ tó ń parọ́ mọ́ láyè tó tó yìí. Ẹ ti mọ̀ pé Mohbad, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ irọ́ ni. Ẹ tó wà láyé tó parọ́ mọ́ tó tó yìí. Bàbá ní ẹ gbà mí, age 15 mo máa ń mọ́ ọmọ mi lọ́wọ́, àmàlọ́jọ́ ń kọ́kọ́ lónìí. Mi mọ́ rí. Bàbá Mohbad go nice. Ọ̀rọ̀ wọn máa ń pa mí. Bàbá ní ẹni tó gbé 3 second video dání. Wọ́n ti ní kémi máa sọ ẹ̀yìn tí mo wo gbogbo yìí. Tí n bá sọ̀rọ̀, ẹ pé mo kàn wo gbogbo yìí, mo kàn fi gbogbo yín rẹ́rìn ni. Mo kàn fi gbogbo bàbá tí kúkú sọ́ọ̀sì gbogbo yìí ti bàbá ní VJ ẹ tó gbé 3 second video dání, máa ṣàlàyé kankan fún yín tí. Bàbá rẹ̀ tó lọ forí kó skibi tó lọ dáwọ́ sọnù kan. Èmi máa ṣe ṣòfò gbogbo yín tẹ́ bá wá sọ̀rọ̀ pé nìkan gba yín o. Kẹyà fi ṣe sọnù ẹ̀kú ni o. Bàbá ti sọ́ọ̀sì, ẹ yẹ kó máa pọ̀ létí yín o. Bàbá ní ẹ gbà mí. Ó ní ọmọ mi wà 15, òun wà 13, àwọn tí ń fẹ́ra. Bàbá ní mo máa mọ́ ọmọ mi lọ kọ́kọ́ ló ní 15 ní mi mọ́mọ́. Ṣẹ́rí, ẹ mọ nǹkan tó pa Mohbad? Ṣé ẹ gbọ́? Ìyá Mohbad pẹ̀lú ẹni tó pa Mohbad. Ẹ wo gbogbo story tí bàbá sọ pátá. Ìyá Mohbad has been a disaster in Mohbad's life. Ìyá Mohbad has been a parasite. Bí aká ní Mohbad ò gbà yá yẹn padà ni, Mohbad lè má kú. Ẹ wò bá tí bàbá sọ pé ìgbà táwọn ti rí pé nǹkan tó ń ṣe Mohbad ò ṣojú lásán, wọ́n náà wọ́n lọ mú ọmọ yẹn bẹ̀. Wọ́n ní ìyá Mohbad yarí pé no, ọmọ mi ò lọ sílé olórogún, ọmọ mi ò lọ gbé lọ́dọ̀ stepmother. Meanwhile, stepmother ló tọ́ Mohbad kó tó kú òlé. Ah, ìyá Mohbad oníkaba children, nǹkan tó ju ẹ̀ bá rí, wàá wá omi lójú òní rí. You are evil. Orí táṣànà sọ ni, Àṣànà go dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àṣànà ò dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ dúdú. Bàbá yẹn ń ṣoríṣiríṣi. Ẹ gbọ́, bàbá tún sọ, ṣe rántí? Bàbá sọ statement kan. Bàbá ní ìgbà tó tún ní kóun lọ mú aṣọ Mohbad wá, kó fi ṣàdúrà láti tú wọn ká. Bàbá lóun ò kí ń lọ sílé yẹn. Ẹ lè má jì kí bàbá bí ọmọ, kó jẹ́ pé ẹ̀ẹ̀mejì ló délé ọmọ yẹn. Ìkẹta ìgbà tọmọ yẹn kú. Àbí kọ́ sọ yìí? Bàbá tún sọ fún ìyá Mohbad pé kó lọ mú aṣọ pé kó lè ṣe ìtúká fún wọn. Ipe tọwọ́ mọ̀ yìí kò lè bá kalẹ̀. Ẹgbọ́n tí ìyá Mohbad fún ara ẹ̀ sọ. Ó ní mo gbá aṣọ fake lé lọ́wọ́. Ah, ìyá Mohbad.
Ìyá Mohbad, ẹjọ́ ń bẹ lọ́hùn. Ẹjọ́ ń bẹ lọ́hùn. Ó ní kaba children ni. Ẹ rí kaba yẹn, ó wá mú white belt, ó fi sọ. Ẹ jẹ́ kí n pe, ẹ jẹ́ ká sáré pé best caller. Ó ló máa kí best caller gan ti sùn. Ah, mi ìrírí eléyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àtọkùnrin àtobìnrin, ẹ ní ṣìfẹ́ o. Ṣé ti rí, mo máa ń sọ kíní kan. Tí ọkùnrin àbóbìnrin bá ti ṣìfẹ́, tó bá ti ṣe mistake inú marriage, it takes the grace of God. It takes the grace of God. Ẹ ní ṣìfẹ́ o. Ìfẹ́ tẹ́ máa ní sí ọmọbìnrin àbọ̀mọkùnrin tó yẹ pé ìfẹ́ tó máa pa ọ̀tá yín ni. Ìjọ tó bá máa jẹ́ bẹ̀ báyìí, Ọlọ́run á pín yín níyà. Hatred yẹn máa dé, tẹ́ máa ní kó máa lọ ní. Lórúkọ Jésù, bó ṣe máa rí nìyẹn o. Ọlọ́run á fún yín ní spirit of discernment. Lórúkọ Jésù, because wọ́n pé bàbá ò rò pé bàbá dẹ̀ sọ kankan, bàbá ní ọmọ tí mo nífẹ̀ẹ́ ni. Bàbá ní abiyamọ ni mí, and it's true. Gbogbo àdúrà abiyamọ ni pé kọ́mọ marry, kó bímọ, kó settle down. Ẹ má jẹ́ ká parọ́. Ọmọ tó dẹ̀ ti ń ṣe dáadáa, tọ́wọ́ ẹ̀ ti ń gbé sókè díẹ̀díẹ̀, àdúrà gbogbo ìyá ni, gbogbo òbí ni. Tí bàbá òdẹ̀ mọ̀ pé ikú oró, ikú òjijì, Fádèyí olóró ló wọlé tí Mohbad wá. Ó dẹ̀ lọ sí TV station, ó dẹ̀ lọ ń parọ́. Bàbá ní ẹ gbà mí, 15 years old tó sọ pé òun mọ ọmọ mi, ọmọ yìí máa ń tẹ̀lé mi kiri, máa ń kọ kólókóló kiri ni, àjọ ń kọ kóló kiri ni. Best caller dà, ẹ jẹ́ kí n pe best caller. Kí best caller bá wa analyze. A máa ṣe fídíò tó kù lọ́la, voice tó kù. Daddy, ẹ káalẹ́ sà, ẹ má bínú sà. Ẹ gbọ́ daddy, sẹ́yìn lẹ request lórí TikTok, ẹ ti wá ní TikTok ni.
Yeah, I'm on TikTok.
Ah, mi mọ, ẹ má bínú. Ó yá, à ń gbọ́ yín o daddy. Ẹ ṣeun àná sà, God bless you sà.
Yeah.
Àgbáyé adalẹ̀ o, a máa rí yín bá lórúkọ Jésù. Ọlọ́run máa increase the wisdom, knowledge and understanding yín lágbára Ọlọ́run.
I meet you.
Yes sir.
I greet you all. My sister, what we discussed yesterday, we discovered that it's not different from what we are also hearing today from the wife, that's Ashana, and Baba. If you listen to what she said on Jude's platform very well, she claimed that when she called Baba on DNA, Baba only said, "Bring Liam to me. Where did you take Liam to the mother-in-law's place?" or things like that. And Baba did not say anything about, Baba did not raise the issue of DNA. Today, on T.V.C, we are hearing that when she called Baba, Baba was talking about properties.
Ọ̀rọ̀ ẹ̀ ti di méjì lóòótọ́.
They are two different, ó ti di méjì. So, but let me tell you what is happening. I said yesterday that this lady is not that creative to cook things, but she's good at distorting facts and events. Most of the things that she's talking about actually happened, but things that happen against her is what is trying to put on others. She's giving you the impression that Baba is interested in properties. Whereas from every available evidence that we have, she's the one that has been manipulating the entire family over properties. Okay, if you want to tell me that Baba is interested in properties, who brought the issue of property to Baba? It's Mohbad. Daddy mi, mo ra mọ́tò, bàbá ní eléyìí ti pọ̀, ṣé mọ́tò ló kàn lọ́rọ̀ ẹni? And he told me that òun ti ralẹ̀. It's not Baba that was putting pressure on Mohbad pé mo fẹ́ wọ ibi tí property ẹ wà. So how can you tell me that a man whose son is a celebrity, Baba was not even the one hovering around to say he wants to know where Mohbad properties are? If you say Baba is somebody who is interested in Mohbad's property, the very land that Mohbad bought for Baba is where Baba decided to go and bury Mohbad now. Baba tó bá wà interested in properties will not do that. Baba tó jẹ́ pé property ló focus ẹ̀ will not do that.
Kò ní sí ọmọ sórí ilẹ̀ tó rà.
Baba will have even asked, yes now, Baba will have even asked us pé ẹbí ibi tí mo fẹ́ kó ní special ilẹ̀ kan ẹ̀dáwó ẹ̀ or something like that, so that Baba can keep that one tó rà fún kí bàbá at least Baba, you will be counting it as àjẹmọ́nú, but the man is not even interested. Baba was telling us pé ibẹ̀ yẹn òun fẹ́ kó jẹ́ church, kó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ káwọn máa ṣèsìn bẹ́ẹ̀, something like that. Káwọn, that is what that man has been saying. If you tell me that Baba is interested in property and the Mohbad's wealth, Abba, we all saw it online where they said Baba Mohbad bought the house in Lekki. It's online. But when Mohbad died, that man did not the last in that Lekki. If a man who is interested in property, we say everybody should be coming to greet him in his son's house in Lekki. That means that he has forgotten his own house and has moved into Lekki so that he can oversee everything there and by strategy take over the property over there and look for a way to evict the wife. Baba did not do that. Baba returned to his base. But Iya Mohbad refused to follow Baba Mohbad went to where she belonged, which is Lekki. If you say Baba is interested in Mohbad's property and wealth, Mohbad, there's not, we hear that Mohbad does not have account now. Mohbad is not using his father's account now. He's using his wife's account from what we hear. And even if it is a lie, Wunmi told us that Mohbad left Naira Marley's label with zero account. If you show us the account they were paying money to before then, you should display the account of Mohbad, make it public for us to know that Mohbad was operating his own account by himself. You see, this lady, even from the last VN that you play now, it's obvious that this lady is good at manipulating things. A woman, a married woman, leaving home by 1 a.m. just because his husband was driving fast and was ready to go to hotel at night. But today, you see, unless people who are biased, unless people who don't know what they are talking about, you cannot tell me that this lady who has now become a to go, well, telling us that he went to
Hello, Daddy, I'm gone. Àwọn bí.
telling us that she went to one university, she's this and that, she went to buy somewhere, and all these stories that she's telling us, you can see that they are all fake, just to divert attention from what actually happened.
Happened. God bless you.
And you see, what she did something, the same thing that she did, she has been doing, the same, that's the strength of Ashana. And that is why people who are misled, who believe in what, you know, all this fabricated, all this twist, is because they are not smart. She played it on Baba. That prayer for how to conceive, do you know what it means? It's for emotional connection. And that is the point that made Baba to accept her the way she is. It's not as if Baba did not discover anything now. Baba tí ń wò wípé àdúrà mi náà ló gbà. That point me, Baba, àdúrà yìí náà ló gbà. You can see she did the same thing in the last show on Zoom. The man pray for me. The man was the happiest.
Yeah, she said it at TVC.
The man was the happiest.
Bẹ́ẹ̀ni.
The man was the happiest man on the day of the engagement, on introduction. The man was this. The people pray for me. That is the connection. If you don't date Baba money, Baba is just realizing it now. And all men who have Mohbad or Baba's nature, do you know that most men who have very good home, they have perfect, let me put it, perfect wife, and are open to people because they have gentle nature. Even those who are married, who fall victim of women of powers from outside is because of their gentle nature, their calmness, and they think that, oh, everything they are doing, they are doing it for God. They are just helping people. That's what Baba was doing. I pray for her. Lẹ́yìn prayer mi, àdúrà mi ti gbà. How will Baba that his prayer was answered by praying for her, which Baba did not know? Báwọn ṣàbálẹ̀ àdúrà ṣàbálẹ̀ owó olóyún làwọn ṣe. Àṣànà tó lọ fún reunion. You can see all of them. It's reunion. All those times was going to hotel at night. It was a reunion from Ashana University that she went to. But Baba did not know. And Baba was praying. Baba was happy. That connection is what made Baba to accept her the way she is.
Ashana University.
So everything she was doing thereafter, Baba was happy. Baba did not see it. Even if Baba knew that it was uncultural. Some things were wrong.
Daddy, go deeper. Go deeper.
Baba ṣàmà wò pé ṣe mímì náà làdúrà mi gbà lórí ọkọ yìí.
Gbà. So anything tó ń ṣe bàbá ò lè wo bẹ̀ mọ́ because bàbá bí nípa wọn ti gbàdúrà fún.
Ó ti de bàbá mọ́lẹ̀. Let me tell you one thing. If you are a Christian, àwọn ọmọ tó wà ń ta sí, tó bá fẹ́ di ẹ̀ mọ́lẹ̀, ìdí Christianity ẹ̀ náà máa di ẹ̀ mọ́. If you are an afa, ìdí ẹ̀ náà máa di ẹ̀ mọ́. Wọ́n á ní pé dájú, akọ̀wé àjọkọ̀ náà ní sàlámà lẹ́kẹ̀kẹ́ ẹ kíní kan, ẹ ṣàbọ̀wọ̀ ṣàdúrà. Nígbà tó náà bá ṣàdúrà, aládùúrà ń gbà ní nàá. Àdúrà ètò dẹ̀gbà, ṣé kò ní máa nọ́ọ̀tọ̀ ẹ̀? Ṣé kò ní máa nọ́ọ̀tọ̀ àdúrà ẹ̀?
Go deeper.
You can now see nígbà tó lọ sí kọ̀wé, that's why I told you that this lady has planned everything ahead. This show that is doing now, this public stunt that is doing now, this interview going on is for a purpose. That lady,
Yeah, there is a reason for that interview. Èmi náà ti rí bẹ́ẹ̀ náà.
Baba, even Iya Mohbad, underrated her. Adura and the rest, and all those who were in the house who refuse to talk now, underrated her. They will be shocked at what this lady can do. They will be shocked. And she's going to hit them hard. She's good at hitting people below the belt. Look at the story of how the lady, how Liam was about to be kidnapped.
Honestly.
How many people will believe that? If not those who cannot think straight. But Baba did not even know anything. There was not, from Baba, no account of events now. Baba did not even suspect anything at that time. Look at the time she was to deliver. Baba rushed down. Baba prayed. If you look at the issue of placenta, Baba did not observe anything. But she has moved, she has planned everything ahead. How Baba will not get that placenta? She knew what happened that time. She thought Baba suspected, and Baba did not suspect anything. What happened in the car? She thinks that what happened in the car when they had argument
Maybe it has leaked out. She moves faster than everybody. And that is why during the burial, she thought that maybe there may be attempt to take Liam for DNA. Somebody could quickly pick Liam. Anything that will make them even take sample as at that time, she was guiding it. She was far ahead of everything. When Called her that she wanted to come to the house, this lady knew that Prime Boy coming to the scene will affect everything they are planning in the house.
Go deeper, sir.
Prime Boy is Mohbad's friend. Prime Boy is not somebody, if you look at Prime Boy nature, it's different from all those who were living in the house. Those living in the house, check out all of them. How many of them were made? How many of them? If you interview, if you engage Spending, I've engaged Spending before now. Does Spending look like somebody who has it up there?
Bẹ́ẹ̀ni, daddy, sorry to intervene. Daddy, ẹnìkan tó mọ̀ wọ́n déédéé sọ fẹ́mi. Ó ní Ashana will only keep those that are dumb like her, fast thinker, reasoning people. Ó máa ń lé wọn dànù ni. Ẹ gbogbo wọn náà tó máa gbélé ni, ẹ wọ Spending ẹ bó ṣe rí. Gbogbo wọn daft.
Prime Boy by age, by intelligence is faster, the street boy too. So how do you expect that they will not allow Prime Boy to come to the scene? And that is why she kept Prime Boy away from the scene.
From the beginning.
Even the nurse today, you can see all the twists and everything. This lady knows what is. And that is why I'm shocked that even the journalists, this one even trying. So maybe you ask some questions, but you can see that even most of them, you can't compare this one with the other one now.
With Jude, Ben.
With Jude now. Jude, nobody can tell me that Jude was not paid or yeah, maybe something happened. Do compromise on this now.